Dájú kó tó ṣe yìí, kó má bàa ṣe tán kó dàgbọ́n ẹ̀ lọ. Kí náà sì.
Hello, who is this? Come in.
Ọ̀dà, ìbọn ò kì í ṣe pen o. Ìbọn ò kì í ṣe pen táwọn báńkà máa ń lò. Ìbọn ló wà lọ́wọ́ mi. Ẹni tó bá ti wá rí ìbọn lọ́wọ́ ẹ̀, ó ṣe tán àti pààyàn nìyẹn o. Now, rọra gbójú ẹ̀ sókè slightly.
No, àwọn kì í ṣe olè o. Ẹ̀tọ́ tiwa òun làwa wá gbà. Èyí náà wà lára ohun tó sọ wá di báyìí. Tára ò bá dẹ̀rọ̀ okùn, ara ò lè ro adìyẹ.
Òótọ́ ni nǹkan tó sọ àbí? Ó dáa bó ṣe mọ̀ pé òótọ́ ni. Níwọ̀n bá àgbà tẹ́yìn bá ti máa ṣe ohun tó tọ́ fẹ́ni tó tọ́, ẹ máa máa gbàlejò wa. Àwa náà ní hesitate láti máa wọlé yín wá. Next time tẹ́ bá gbọ́ kókókó, ó lè má jà wá o. Ṣùgbọ́n nǹkan tó sure ni pé ẹ máa máa rí èèyàn bíi tiwa. Now you're gonna do your life a favour. Wàá ṣorí fẹ́mi ara ẹ̀. Wàá wọlé ńsìn, òun á tẹ̀lé ẹ. Gbogbo owó tó wà ní ilé ẹ̀ àti gbogbo trinkets, jewelries, ẹ lọ kó wa. Àbólòwò ni.
And guys, ìjọ ti wà ń ta. Hey, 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 come here. Come here. Come here. Come here. I will chase you. Hello? Ìyẹn bẹ́ẹ̀ ni Àjàyí ló sọ̀rọ̀. Inspector Tayo. Ẹ̀gbọ́n mi. Kí ló ṣẹlẹ̀? Ok, police station bọ́lẹ̀ wà. Ok, mò ń bọ̀ sí. Mò ń bọ̀ sí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré jáde. Ẹ máa ní láti cover up fún mi. Mo ní láti débi kan as soon as possible.
Wọ́n náà wọ́n ní pẹ́ dé and ọlọ́yà tí Mr. Túndé ẹ lọ fún assignment kan.
Assignment?
Yes na.
Bóyá kan sọ assignment yẹn lọ́la ni o.
Ah!
Yeah.
Kí ló dé?
I have nǹkan tí mo fẹ́ lọ ṣe wà very important.
Ọ̀gá ló bá decide yẹn. Ṣé gbọ́? Ló bá decide yẹn. Tó bá dé kí ni kí n sọ fún wọn?
Ẹ wò, there's nothing I can do right now. Wọ́n arrest ẹ̀gbọ́n mi. Ọlọ́pàá arrest ẹ̀ and I have to be there. Whatever tó bá lè ṣe bá mi ṣe. Thank you.
Wọ́n ti bá jíjẹ fún ọ̀gá.
Okay.
Wàhálà ti wà o.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti wà.
Kí ló dé?
Police station ni mo ti ń bọ̀ yìí. Wọ́n ti mú ẹ̀gbọ́n mi. Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe?
Tẹ́ bá gbọ́ nǹkan ìbàjẹ́ tí ẹ̀gbọ́n mi ṣe, ojú gbà mí tí kò police station ni. Ẹ̀gbọ́n mi lọ jalè pẹ̀lú bọ́n.
Ẹgbẹ́ mi political meeting ló dágbére fún mi pé òun lọ. Mo ti ẹ̀ pàgbọ́ ẹ̀ títí títí kò lọ. Mo máa dára ẹgbẹ́ mi.
Ẹ wo, ẹ̀gbọ́n mi fọ́nbù pẹ̀lú gbogbo akitiyan mi láti bẹ́gbọ́n mi sọ̀rọ̀ kí n mọ nǹkan tó sún wọn débẹ̀, pàbó ló já sí. Wọn ò jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, inú sẹ́ẹ̀lì tí lọ́mọ wa.
Tani máa pè é? Èmi máa bà mí o.
Ṣé rí eléyìí kì í ṣe ọ̀rọ̀ ariwo o, kì í ṣe ọ̀rọ̀ ariwo. Ọ̀gá ọlọ́pàá jẹ́ kó yé mi pé tó bá fi máa dọjọ́ Monday, wọ́n máa gbé wọn lọ sí court. So a láti lọ gba lọ́ọ̀yà káàdì lọ wọ́wọ́. That's the only thing.
Kóòtù.
Yeah.
Lọ́ọ̀yà, ẹ dúró de mi, mo bọ̀. Kóòtù. Lọ́ọ̀yà, mo dúró, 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 dúró.
Kí ló ṣe é tó fi àjẹrà ẹ? Kí ló ṣe é náà? Why you so adamant? Jóná, ẹ̀yin.
Ní mélòó gangan lè ṣiṣẹ́ papọ̀? Àti pé tá a lè ṣiṣẹ́ fún gangan?
Ọkọ ló pa. Ó ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún yín náà. Ṣé kí n máa tọwọ́ bọ̀ra mi lọ́fun kí lè máa parọ́ fún yín? Mo sọ fún yín, mo ní àwọn mẹ́rin làjọ ń ṣiṣẹ́. Ẹ ti pa mẹ́ta nu wa, èmi nìkan ló kù. Ọ̀gá ọlọ́pàá, tí mo bá sọ fún yín pé orí làbẹ̀bẹ̀ fi ń dúró, ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ tó jìnnà sóòótọ́ ni. Ẹ ṣáà mọ̀ pé tá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà 1,000, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Àṣìṣe fẹ́ ní kankan. Àwọn mẹ́rin yẹn la dáṣẹ́.
Keep quiet! Nítòótọ́ àti gbọ́ pé ẹ̀yin mẹ́rin lẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀. But who is this person behind all this?
And I told you there's nobody behind it.
Keep quiet! Mo notice pé o ní agídí and it cost me nothing to cripple you here.
Ọ̀gá ọlọ́pàá, ẹ̀yin náà ń ṣe bẹ́ẹ̀. Èmi náà rí pọ́lọ́pàá tó kàwé ní ẹ̀yin náà mẹ́tọ̀ yín, ẹ̀dẹ̀ mẹ́tọ̀ aráàlú. Àwọn ẹ̀rọ mọ̀ pé mo wà ń bí o, àwọn human rights activists tó mọ̀ pé mo wà ń bí o, àwọn NGOs wà tó mọ̀ pé mo wà ń bí o. Ẹ gbé mi lọ́kọ̀ tó, mo mẹ̀tọ́ mi, ẹ gbé mi lọ́kọ̀ tó dájọ́ mi. Tẹ bá dẹ̀ fẹ́ ṣe finding yín, bẹ́ẹ̀ ṣe ṣe finding pa mẹ́rin là ń ṣe, ẹ ṣe finding bóyá godfather wa, mo ní kò sí.
Now listen to me. Ó wà obvious pé o ní agídí. I can see that you are very pig-headed. But I'll be back for you.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò ń ṣọ̀rọ̀ ẹkún o. Ṣe ni kẹ́yà ṣara gírí. Bí bẹ́ẹ̀ kọ́, ó máa dá ìsàn sí yín lára ni. Ẹ ṣara gírí o.
Ṣé nǹkan tí bàbá Bọ́lájí ṣe fún mi báyìí? Àdágbé àdáfà àpò tó táwọn ará àdúgbò wa máa sọ.
Ẹ wo, Ọlọ́run òkùnkùn ní dójú tì wá. Oníkálukú ló ní tiẹ̀ lára. Ṣe fẹ́ gbọ́n àǹtí mi, oníkálukú ń daṣọ bo tiẹ̀ ní.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀, ẹ kú rìn látàárọ̀, ẹ kú ọ̀rọ̀ bí.
Ṣé
Àǹtí mi ló ṣàlàyé gbogbo àbọ̀dé kóòtù fún mi báyìí.
Ọ̀ bá a ṣe rí nìyẹn o, life imprisonment náà fún wọn. Láì tiẹ̀ mọ̀ wípé tèmi gan dúró dè mí ní ọ́fíìsì.
Kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n kàn ń pè mí, wọ́n ń pè mí pé kí n máa bọ̀ lọ́fíìsì. Ìgbà tí máa débẹ̀, sack letter náà gbélé mi lọ́wọ́.
Mo dára èmi nìkan, ọmọ ìyá méjì.
Eléyìí ò wá pọ̀ jù báyìí. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n yín lẹ́wọ̀n tó dẹ́yìn náà dúró bí iṣẹ́.
Nǹkan tó ń sọ ni wípé wọ́n ní mi kì í wá sọ́fíìsì dédé. Wọ́n ní gbogbo iṣẹ́ tó yẹ kí n máa ṣe, mo kàn máa ń take time off ni. So wọ́n ní wọ́n need mi mọ́.
Wọ́n dábúrò dúró, wọ́n rán ẹ̀gbọ́n lẹ́wọ̀n. Ọlọ́run máa ṣàánú, eléyìí wá pọ̀ jù o.
Ọlọ́run, èmi nìkan, báwo ti fẹ́ ṣe?
Ẹ̀wọ̀n àǹtí mi ó tó, ẹ ṣara gírí. Àdúrà náà la máa gbà. Ó ti tó, ẹ má sunkún mọ́ ẹjọ́ torí Ọlọ́run.
Ẹni tó ṣe lẹ́yìn ò ṣe dáadáa o.
Àdúrà náà la máa gbà. Àdúrà náà la máa gbà ṣe gbọ́. Tó àǹtí mi, ẹ má jẹ́ kí lè tún dá nǹkan bí sí yín lára.
Ìwọ náà ṣó ti rí nsìn. Mo dẹ̀ sọ fún ẹ tó. Mo sọ fún ẹ tó ń gbà lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Ọlọ́run má má jẹ́ kí yàn lórí olórí káwọ́dì padà gbé tolúwẹ̀ lọ. Mo dẹ̀ dagun tó mo sọ fún ẹ tó. Ìwọ náà wò ó sì, wọ́n padà jù wọ́n sẹ́wọ̀n. Ìwọ náà rè ó ti lose iṣẹ́ ẹ. Ṣé ìyàwó á di ọ̀nà méjì fún ẹ báyìí?
You see? Ọlọ́run ní jẹ́ kí ìyà jẹ wá. And everything dẹ̀ máa padà wá okay náà ni. Ṣọ́ra àwọn people yẹn, wọ́n ka ẹ̀mí títí wọn ni. Ọlọ́run máa tẹ́tí ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. Wọ́n ká ẹni títí wọn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. And in the first place, ṣé wọ́n ló rán wọn kán lọ jalè ni? Àbí kí náà wá kiri gan-an? Kí ni because tí òbí tó máa ṣe nǹkan tó ṣe kò ní sí gbogbo ilé yìí, òun ni wọ́n ti lose iṣẹ́ yìí.
But wait, kí ló ń sọ yìí? We are talking about my blood brother. Ah, ọmọ ìyá mi, ọmọ bàbá mi là ń sọ̀rọ̀ pa yìí náà. Ìgbà ìṣòro là ń mọ̀ rẹ́ náà. No matter what the situation might be, I have to be there for him. I have to stand by him now.
Sọ fún mi.
Ìgbà ìṣòro là ń mọ̀ rẹ́ náà.
Èmi ò mọ̀ pẹ́gbọ́n ẹ̀ ní mọ̀ kó ṣàlàyé fún mi dáadáa. Wo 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 wo, èmi ò fẹ́ wàhálà o. Ṣó mi wà, èmi ò fẹ́ wàhálà. Ọkọ ni mo fẹ́ fẹ́, mi ò fẹ́ ẹbí alákòóbá. Ṣó ti gbọ́? Mi ò fẹ́ bí alákòóbá o, ọkọ ni mo fẹ́ fẹ́.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run dáríjì mi. Kó tó kìlọ̀ tí Èmi fúnra mi mo jẹ́ sí. Please forgive me. Please.
Ẹ̀gbọ́n mi.
Yes.
Ìbéèrè kan fẹ́ béèrè lọ́wọ́ yín.
Okay.
Kí ló sún yín tẹ́ fi lọ ń jalè?
Àìnító àtàìníṣẹ́kù náà ni. Owó tí mò ń rí ò tó mi. Sórí, tí mi gangan bá mọ̀ pé bọ́rọ̀ mi ṣe máa já sí mi, mi ò ní darapọ̀ mọ́ àwọn olóṣèlú. Àwọn olóṣèlú náà ń kó weapons fún wa lásìkò election. Wọ́n wọlé tán, wọn ò mọ̀ wá mọ́. Gbogbo ìlérí tán ṣe, wọn ò mú ṣẹ. Weapon yẹn dẹ̀ ṣì wà lọ́wọ́ wa. Torí ẹ̀ làwọn náà ṣe wá wò pé ká kú lọ máa ká wọn mọ́lé kọ̀ọ̀kan. Àjàyí, ṣọ́ra àwọn aláṣẹ wa. Agbémàlú ni wọn tí wọ́n ń dájọ́ agbádìí.
Àwọn politicians tẹ́ ń bá ṣe campaign during the election time, ṣé wọ́n fún yín lówó àbí wọ́n fún yín lówó?
Ẹ fún wa lówó, fún wa lówó díẹ̀díẹ̀.
Wọ́n fún yín lówó. Tí àwọn yín bá bímọ, ẹ máa lọ bá olóṣèlú. Tí ewúrẹ́ yín bá sick, olóṣèlú lẹ máa lọ bá. Ṣé ẹ̀yin náà rí pé ẹ ti ta ọjọ́ ọ̀la yẹn fún wọn? Ṣé ẹ̀yin ò mọ̀ pé tí olóṣèlú bá ná owó kó tó wọlé, tó bá wọlé tán, ibo lẹ́yìn expect kó ti rí owó yẹn padà? Ara yín náà ló ti máa rí owó. Ara yín ló ti máa rówó. Second one ni wípé ìbọn tí wọ́n kó fún yín, ṣé wọ́n ní kí ẹ lọ máa fi jalè? The final one. Nígbà tẹ́ ń ṣe gbogbo jàgídíjàgan yẹn, tẹ́ ń sáré káàkiri fáwọn olóṣèlú, tẹ́ ń risk life ara yín, ǹjẹ́ ever rí kan nínú àwọn ọmọ olóṣèlú yẹn kán tẹ̀lé yín jáde rí?
No.
They will never do that. Àwọn ò lè risk life ọmọ wọn fún nǹkan táwọn fẹ́ jẹ. Ẹ wá sọ wípé tí kankan bá ṣẹlẹ̀, wọ́n máa rántí yín. Wọ́n lè ever rántí yín for good.
Àjàyí, ní ká gbàgbé rẹ̀. Èmi ti mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi, kádàrá mi ni. Mo dẹ̀ ti gbà bẹ́ẹ̀. Báwo ni iṣẹ́?
Iṣẹ́? Wọ́n ti lé mi ibi iṣẹ́, wọ́n ti dá mi dúró.
Ó dá dúró.
Gbogbo time tá à ń ṣe ọ̀rọ̀ court tá a ti ń lọ wájú tá a ń lọ ẹ̀yìn. Wọ́n ti dá mi dúró, wọ́n ní mi ì ṣe déédéé.
Wọ́n lé ẹ níbi iṣẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n ti lé mi.
Ah, ah, Lord. Ọlọ́run, mo dẹ̀ wá fi àìmọ̀ṣe tèmi fi gbọ́n pàǹtí sábúrò mi lójú. Mo fi àìṣedéédé mi, mo fi dá ẹ̀pẹ̀ sí gàrí tiẹ̀. Please, I am sorry, please.
Ẹ̀gbọ́n mi,
I'm very sorry.
ẹ má jẹ́ ká ronú báyẹn mọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Àdúrà tó máa gbà ń sìn ní pé bẹ́ẹ̀ ṣe máa bọ́ nínú ilé ìtẹ́wà yìí. Wọ́n ṣe
Ajayi, mo fẹ́ bẹ̀ iṣẹ́ kan, mo dẹ̀ fẹ́ kó bá mi ṣe. Inú mi á dùn tó bá lè bá mi ṣe.
Ẹ má worry, tó bá ti jẹ́ pé nǹkan tí mo lè ṣe, I do it.
Ajayi, mi ò fẹ́ kí ìyà jẹ ọmọ mi àti ìyàwó mi. Mo fẹ́ kó jọ, kó bá máa tọ́jú wọn.
Ẹ má worry, máa tọ́jú wọn. Ìyà ò lè jẹ wọ́n, ẹ má worry rárá.
Títọ́jú bẹ́ẹ̀ yẹn kọ́, Ajayi. You are my brother, right? Ó dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan tí mi lè ṣe nítorí tiẹ̀. Ṣé orí ibi tí mo wà yìí? Ó ṣàmọ̀ pé wọ́n gbére náà dá fún mi. Possibility pé màá ever jáde níbí. Ìwọ náà mọ̀ pé ó slim. Jọ àbúrò mi, mo fẹ́ kó máa fẹ́ Mọ́rẹ́níkejì gẹ́gẹ́ bí aya ẹ̀.
Mo rórí olóńgbò látẹ̀, àṣà pálapàla, ọ̀rọ̀ tó bójú mu ni,
Ṣé máa fẹ́ yàwó? Ṣé kò yẹn lè possible?
Ọ̀rọ̀ tí ó yẹ kétí gbọ́, ìwà tó burú jáì ní, nítorí pé a ò kíyè sára.
Àjàyí, why tí o ṣe lè possible? Ẹ̀gbọ́n ẹ fẹ́ kí o fẹ́ ìyàwó àwọn.
Wọ́n sọ fún mi nìyẹn o.
Ẹ but nítorí kí ni?
Wọ́n ní inú ìṣòro táwọn wà yẹn, àwọn ò rò pé àwọn lè bọ́nú ẹ̀. So nítorí ẹ̀ àwọn ò fẹ́ kíyà jẹ ìyàwó àwọn pẹ̀lú ọmọ àwọn.
Ok, ẹ̀gbọ́n ẹ lọ family ẹ̀, kò fẹ́ kí ìyá àti ìyàwó àti ọmọ ni wọ́n ló ń jalè. Ẹ wọ́n ti gbàgbé pé ọjọ́ gbogbo ń tó lè ní ọjọ́ kan báyìí òun ló tó lọ́hùn. Ìkíní nìyẹn o. Ìkejì ń bẹ, wọn ní kò wá fẹ́ ìyàwó àwọn. Ṣé o mọ̀ pé ó dàbí pé ẹni tó fẹ́ ṣú ìyàwó wọn lópó nìyẹn láì tí kú wọn? Mo lọ tí ń ṣerú ẹ̀.
Èmi ti sọ fún wọn pé kò sọ́nà ń bẹ̀. It's not possible.
Ẹ̀rín ẹ̀gbọ́n ẹ̀ ó pa mí, ó pa mí. Ẹ wo bí èmi ò bá ní bí a kò tún wá àwọn tó tún ju àwa lọ báyìí, kó fọ̀rọ̀ yìí lọ́wọ́n, ìyá wọn lè tọ́ ẹ sọ́nà.
Ṣorí nǹkan tó sọ́nsìn, nǹkan tó wà lọ́kàn mi gangan nìyẹn. Because it sound dirty. Kò tiẹ̀ ṣe gbọ́. Who does a thing like that? Ìyàwó ẹ̀gbọ́n mi. Ew.
Ìyẹn ò sínú ọ̀rọ̀.
Ẹ wá sọ nǹkan mi tí mo fi lè support wọn, I can do that, but not that.
I don't think that it can possible to me.
Wo ọ̀rẹ́ mi kejì, ṣé orí ìrònú tó ń ro yìí kò lè tún nǹkan ṣe o. Lẹ́yìn kó yá gbà fọlọ́run, kó máa ṣe fàájì ilé ayé ẹ lọ. Ọkọ ẹ tún fún ní life imprisonment. Ah ah, ṣé o mọ nǹkan tí yẹn já sí ni? Ọlọ́run dẹ̀ bẹ́ẹ̀ ṣe, ó ti bí ọmọ ẹyọ kan. Lẹ́yìn kó wá ọkùnrin kan tẹ́jọ́ máa ṣe fàájì ilé ayé kí ilé ayé máa lọ.
Ah, tí mo bá wá ń kọjá lọ ládùúgbò ọ̀rẹ́ mi, àwọn ará àdúgbò a máa ní orí ìyàwó amrọ̀bà, ìyàwó ẹlẹ́wọ̀n ló ń lọ yẹn.
Wo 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 wo, wàhálà ni wọ́n kóra wọn sí, àwọn fẹ́ rojọ́. Ṣó ti yẹ tẹ̀tẹ̀ ń popó abóńdè lọ́rùn ni olúkálukú àbí tiẹ̀ lára. Ẹni tó bá rojọ́ lẹ́nu máa ro. Lẹ́yìn kó bomi sára, kó ṣe fàájì ilé ayé ẹ̀ kó máa lọ. Wo kò kan ayé, jẹ́ kán rojọ́ àwọn lọ lẹ́nu wọn. Ẹni tó bá dẹ̀ kà lẹ́nu máa ro.
Akíntúndé máa disappoint mi. Lémi tó jẹ́ pé mo máa ń lọ gẹ̀ṣin káyé èèyàn mọ́lé.
Mo rẹ́ni kejì, wàhálà ló kó rẹ̀ sí jàre. Ìyẹn lè ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn, kó mú nǹkan míì sọ. Ah, nǹkan míì sọ jàre.
Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé ó kàn máa ń ṣèyàn ní àhín. Ó mọ nǹkan tó o bá gbọ́ rí àbí tó o rí rí, á máa ṣèyàn ní kàyéfì. Mo fẹ́ bẹ́ẹ̀ nǹkan kan, Àjàyí. Ṣé opó ló máa sọ pé òun ṣú ẹ fún òun ṣú ìyàwó òun fún ẹ ni, àbí kí ló máa pè?
Tó ṣe sọ́nà nìyẹn o, nǹkan tí mo gbọ́ lẹ́nu ẹ̀gbọ́n mi nìyẹn.
Don't do it. Èmi ò gbọ́ rí ní ọjọ́ tó ti bí mi. Tá a bá dẹ̀ ṣe méjì lórílẹ̀ ayé yìí náà, mo ti ń ka ọjọ́. Kì í ṣọjọ́ ni mo ń ka o, mo kà kọjá oṣù, mo ti ń ka ọdún tó pọ̀ dáadáa. Mi ò gbọ́ rí, mo ò dẹ̀ rí rí. So my advice to you, ìwọ̀n tí etí mi ò gbọ́ rí, tójú mi ò rí rí, mo fi Olódùmarè bẹ̀ ẹ́, don't do it.
Mo try láti sọ fún wọn pé kò sọ́nà ń bẹ̀.
Okay.
But ẹ̀gbọ́n mi jẹ́ kó yé mi wípé ẹ̀wọ̀n táwọn wà yẹn bí ẹni pé àwọn ti kú náà ni.
Mo rò pé orí ẹ̀ ti dàrú. Lọ́mọ tẹ́ pé mi máa ń pè all the time, tí máa ń fi ọ̀rọ̀ bọ́ bí ìgbà tí èèyàn ń bọ́ ọmọ kékeré ni. Máa ń fi ọ̀rọ̀ bọ́. Ta ló mọ̀ pé ó ń lọ bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́, ó rìnrìn kúrò ti dẹni tó ń bá wọn gbébọn káàkiri. So ó wá délẹ̀ tán sìn wá sọ pé mi ò rò ó. Dá mi lóhùn. Ó mọ bí tó rúkọ ẹbí àti bàjẹ́ dé. Ó bàjẹ́ níbi tá gbó bàjẹ́ tí lọ dábúlé wa ni. Àbí tí o lè ronú kó yan fandafanda àbí kó ṣe pé bákan ni ẹ wọn ní kí ni kí ni.
Mo ti jẹ́ kó yé wọn pé kò sọ́nà ń bẹ̀ because mi ò tiẹ̀ lè imagine nǹkan táwọn èèyàn máa sọ níta.
Ó bẹ́ẹ̀ tàbí sọ fún. Báyìí ni mo ṣe tí mo mú ẹ̀rùn èsì jẹ. Ẹ̀rùn tó máa buni lọ́wọ́ kì í sọ fún yàn. Àjàyí tí mi ò jù bẹ́ẹ̀ lọ.
Bí ò bá nídìí, ẹranko oníwò ni màá finú karùn-ún ṣe bùgbé. Èmi tí mo ní kó fẹ́yàwó mi,
Ní nǹkan tí mo rí, bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yẹn ò dùn létí láti gbọ́, ó jẹ́ anybody ní explanation. Ẹni tó bá kà lẹ́nu máa rò. Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Àjàyí, mi ò fẹ́ kí ìyà jẹ ọmọ mi àti ìyàwó mi. Mi ò dẹ̀ fẹ́ kí ìyà jẹ ìwọ àbúrò mi náà. Àjàyí, I have 100 million naira stashed in a secret place.
100 million naira.
Yes, stashed in a secret place. Kò sí ẹ̀dá alààyè kankan tó mọ̀ pa owó ẹ̀. Àwọn tá a jọ ṣiṣẹ́ pé wọ́n ti kú. Àjàyí, tí Mọ́rẹ́níkejì bá lọ fẹ́ ọkùnrin mi, tí wọ́n dúró láàyè tiẹ̀, tó náà wà láàyè tiẹ̀, tó bá lọ fẹ́ ọkùnrin mi, tó ń jogún adúrú gbogbo owó yẹn, wọ́n lè máa tọ́jú ọmọ mi. Máa tọ́jú ọmọ mi. Àjàyí, ọ̀rọ̀ tí mo sọ fún ẹ, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má sọ fún ẹ̀dá alààyè kankan. Sọ fún Mọ́rẹ́níkejì, kó invite ẹ kẹ́yìn méjèèjì wá rí mi. Má sọ̀rọ̀ owó yẹn fún mi. Èmi mọ bí màá ṣe ṣàlàyé fún kẹ́ máa fẹ́ra yín. Àjàyí, will you marry my wife?
Látọjọ́, látọjọ́, yeah. Látọjọ́, yeah. Látọjọ́ tí mo ti rìn, mẹ́mọ̀ ríru èyí rí. Irú kí lèyí? Látọjọ́ tí mo ti rìn, bẹ́ẹ̀ ríru èyí rí. Àṣà pálapàla, ìlú àpàlà níyẹn. Òyìnká tó tá símúlà fẹ́ràn mú. Ohun tó dá ó dá kò ló kọ méjì kò dá ló ń jẹ́.
Ká ní mo tètè mọ̀ pé ìgbà ọjọ́ ọmọ ò tó sí bàbá ẹni. Màmá ti kanjú túrò. Nítorí ọ̀la ni mo ṣe ń sáré ọ̀la káàkiri. Mi wàá mọ̀ pé ọ̀la yẹn náà ló máa bọ̀ ọ̀la mi jẹ́. Àjàyí, èmi àti ẹ péré ni lọ́wọ́ àwọn òbí wa. Mo dẹ̀ ń gbìyànjú ní gbogbo ìgbà kí ìyá má bàa jẹ nítorí mo nífẹ̀ẹ́ gan. Ṣé wàá rí Mọ́rẹ́níkejì tó ń wò yìí? Mo ti ṣèlérí fún pé ìyá ò ní jẹ́ òun àtọmọ wa. Torí ìdí èyí, Àjàyí, mo fẹ́ kó bá mi tọ́jú òun àtọmọ dáadáa.
Ẹ̀gbọ́n mi, ẹ ní láti worry nípa gbogbo yẹn. Ẹ̀tọ́ mi ni láti tọ́jú wọn. I do that.
Àjàyí, ìyẹn ní kọ́kọ́, ìyẹn ní kọ́kọ́. Mo fẹ́ kí ìwọ àti ìyá Bọ́lájí máa fẹ́ra yín bí tọkọtaya.
Olórí ológo látẹ̀ àṣà pálapàla,
Dádì Bọ́lájí, kémi àti àbúrò yín máa fẹ́ra gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó.
Bẹ́ẹ̀ni.
Kò lè ṣeé ṣe.
ọ̀rọ̀ tí ó bójú mu ni,
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, irú àwọn nìyẹn.
ọ̀rọ̀ tí ó yẹ kétí gbọ́, ìwà tó burú jáì ní, nítorí pé a ò kíyè sára.
Ọ̀rọ̀ tó so ọlọ́gbọ́n kó tó dẹ̀ sọ ọmọ kọ̀ọ̀kan pẹ̀lú ni.
Àṣà pálapàla, ọ̀rọ̀ tí ó bójú mu,
Listen, listen to me. Màá fẹ́ yín méjèèjì time.
ṣóun ló ń jáde látẹnu yín.
Ẹ lọ rò. Tẹ́ ẹ bá lè ṣe fún mi, ìyẹn ló máa mú inú mi dùn jù.
Níbo láyé yìí wá ń re?
Ẹ̀yin náà ẹ wò ó. Ibi tí mo wà yìí ṣe ló dàbí pé tèmi ti tán.
Ayé ń sáré.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe ẹyọ kan fún mi, ẹ jọ̀ọ́.
Àní níbo láyé yìí wá ń lọ? Ayé dojú.
Ká tẹ̀ wá ní kádàrá tí Akíntúndé lọ sẹ́wọ̀n. Etí wo ló ń bá mi gbọ́ pé àbúrò ọkọ mi ni mo tún ń fẹ́? Èèyàn mélòó ni mo fẹ́ sọ fún pé Akíntúndé ló fi wá fúnra wa?
Ọ̀rọ̀ yìí ò gbàbí kankan yé mi rárá o. Ńṣe ló dàbí ọ̀rọ̀ òmùgọ̀ létí mi. Ta ni mo fẹ́ sọ fún pé ìfẹ́ ẹnu Akíntúndé ni mò ń ṣe?
Ká má parọ́, ọ̀rọ̀ kátikàti gbáà ni. Níbo ni àwọn èèyàn ti ń ṣúyàwó ẹ̀ lópó láì ṣe pé ó ti kú?
Kò gbàbí kankan yé mi náà.
Tí bá ló yé mi, irọ́ ni mo pa o. Kò yé mi rárá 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 ni. Àmọ́ Mọ́rẹ́níkejì, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ o. Jọ, ṣé ọkọ ẹ sọ ìdí tó fi ní pé kò ṣe nǹkan tí ó ní kò ṣe yìí, tó fi ní kò fẹ́ àbúrò òun?
Kò sọ nǹkan kan fún mi, kò sọ díẹ̀ fún mi rárá rárá.
Òun láti nídìí tó fi ní kó ṣe nǹkan tó ní o ṣe yìí. Wo, àmọ̀ràn kan péré ni mo fẹ́ fún ẹ. Á dáa kó o pè é níwọ̀ kan òun kan, kó o béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni tó fi ní pé kó ṣe nǹkan tí ayé ò gbọdọ̀ bá yín gbọ́.
Àmọ̀ràn yẹn náà dà o. Mo ní láti tètè lọ yọjú sí kíákíá.
Lẹ́yìn òrírí eléyìí rí.
Èmi rèé o.
Omidan mi ṣe wà.
Mo wà okay.
Ó ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ó yá, ẹ béèrè.
Yàtọ̀ sí wòsíwòsí tẹ̀ ń tà ní ṣọ́ọ̀bù yín, tí ẹ bá rí owó gidi, irú business wo ló wù yín láti ṣe?
Ah, ẹ ṣé gan. Tí n bá rí owó gidi, business káràkátà yẹn náà ló ṣì wù mí láti ṣe. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó jẹ́ ní ńlá tó jẹ́ pé àwọn èrò máa máa wọlé, wọ́n máa máa jáde, bóyá ká máa já ní pálípálí.
Okay, that's a good one. So ẹ fẹ́ nǹkan ńlá tó jẹ́ pé àwọn èèyàn máa já ọjà síbẹ̀, oríṣiríṣi èèyàn máa kọjá wá, ẹ máa máa tà fáwọn èèyàn.
Ẹ get ẹ̀.
Alright, that's a good one. Ṣé tí ẹ bá rí owó yẹn sìnsìn, ṣe lè bẹ̀rẹ̀?
Ọlọ́run má ṣe wá láríṣẹ́ má ṣe. Tí n bá rí lénìí báyìí sìn, mo ready láti bẹ̀rẹ̀ lénìí náà.
Alright, kò sí wàhálà. Ó ní owó kan tí mo retí títí next month, mo máa get back sí yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á jẹ́ kó tètè dé láyọ̀ àtàlàáfíà. Ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ má worry. Alright, ó ní kí n pè yín fún náà ni.
Okay, no problem. Ẹ enjoy ara yín.
Ẹ sure, ẹ ṣé. Ọ̀rẹ́, èyí tó bá gbà lọ, òun ló máa gbà bọ̀. Ó dàbí pé mo máa ṣe nǹkan tí ẹ̀gbọ́n mi ní kí n ṣe o.
O máa ṣe nǹkan tí ẹ̀gbọ́n ẹni kò ṣe.
Yeah.
Òun sọ fún mi nísìnyí pé o fẹ́ fẹ́ woman yẹn. No, ṣé o mọ̀ nǹkan tó ń sọ ṣá?
You see, ó yẹ kó mọ̀ wípé mo ò kí ń ṣe irú èèyàn bẹ́ẹ̀. Tí kò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kó mọ̀ lò. Ó ní nǹkan tó wà ńbẹ̀, ó ní nǹkan tó bá dé.
Kí ló bá dé o?
Mo má worry. Ṣé by the time tí kinní yẹn bá ṣú ọ̀tún, ìwọ náà máa fojú ara ẹ̀ rí. Wàá mọ̀ nǹkan tí mò ń sọ pa ẹ̀.
Ok, mo gbọ́ ẹ. But ibo ló wá fẹ́ fi Bísọ́lá sí?
Bísọ́lá, má worry nípa Bísọ́lá. Bísọ́lá ò ní problem rárá. Sórí ìyàwó ẹ̀gbọ́n mi tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, kò lè sí nǹkan bíi lọ́kọláya láàárín mi àti ẹ̀. Nǹkan kan ò lè dà wá pọ̀. The only thing tí màá kàn máa ṣe ni pé gbogbo àwọn responsibilities tó yẹ kẹ́gbọ́n mi máa ṣe normally ni màá máa ṣe. Ṣé wàá rí Bísọ́lá? Òun náà ni màá padà fi at the end of the day. Mo kàn ní láti play game mi kí n lè achieve àwọn nǹkan tí mo fẹ́ achieve lọ́wọ́ ẹ̀.
Ó kàn sọ wípé o fẹ́ achieve, o fẹ́ achieve. Kí ni nǹkan tó fẹ́ achieve gangan?
Ìwọ má worry. Ẹ ṣe báyé ìlàjọ wà. By the time tí gbogbo kíní ìbá yọjú tán fún ẹ báyìí náà ló máa fojú ara ẹ rí. Tí ogun bá dẹ̀ wọ, in fact, wo inú àdùn.
Bá sọ bẹ́ẹ̀.
Yeah, ó ṣe máa rí nìyẹn.
Akíntúndé, kí ló dé tó fẹ́ ká ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Àbí o mọ̀ pé nǹkan tí ò ṣẹlẹ̀ rí ni?
Mọ́rẹ́nikẹ́, kò sí nǹkan tuntun kankan lábẹ́ ọ̀run mọ́. Kò ṣẹlẹ̀ rí, ò tí ì ṣẹlẹ̀ ni. Oníkálukú ló mọ bó ṣe ń ṣèjọba nínú ilé ẹ̀.
Mọ́rẹ́níkejì,
Yes, dear.
ṣé o rò pé mi náà gọ̀ ni tí mo fi ní kó máa fàbúrò mi? Tèmi yé mi, ọ̀rọ̀ tí mò ń sọ yé mi. Kejì, owó kan wà lọ́wọ́ mi kí n tó wá bí. Owó ńlá dẹ́ni. Àjàyí nìkan lẹni tó lè gba owó yìí jáde. Ṣé mo máa da kájàyí gbowó tán kó fẹ́ yàwó mi? Kó wọn àtobìnrin yẹn máa gbádùn owó láì mọ bówó yẹn ṣe jẹ́, láì mọ bówó yẹn ṣe débẹ̀. Mi ò dẹ̀ fẹ́ kí ìyà jẹ wá àti Bọ́lájí. Mi ò fẹ́ kí ìyà jẹ wá àtọmọ mi. Kejì, owó tá à ń sọ̀rọ̀ yìí, ₦100 million ni o.
Òkèlè gbígbẹ pẹ̀lú
Owó tó tó yẹn ni.
Bẹ́ẹ̀ ni,
ìtẹ́lọ́rùn.
má jẹ́ kí tèmi gbé o.
Ó sàn ju bọ́gà tí ó ní sinmi.
Ọ̀rọ̀ wa àtọmọ ṣe pàtàkì sí mi.
Àní ohun tá a ní nání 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 ló máa yẹ ká máa nání rẹ̀ o. Ooh, yeah. Orúkọ rere ó sàn ju wúrà ń fàdákà o. Ìtẹ́lọ́rùn bàbá ìwà ni. Ẹ bá mi sọ fún wọn.
Kí ló dé? Kí lẹ̀ ń rò? Ó ti tó bí ìṣẹ́jú bíi mélòó kan tí mo ti dúró síbí báyìí tí mo ti ń wò yín. Kí ni nǹkan tó wà lọ́kàn yín kankan?
Lóòótọ́ ni mo ronú. Àmọ́ ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ló ń rọ̀ mí nínú. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi dàbí ọba ránni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba kò ṣe má jẹ́, odò ọba kò ṣe kán lù.
Uncle Àjàyí, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ṣé lóòótọ́ dénúdénú dọ́kàndọ́kàn yín, ṣé ẹ̀yin náà fẹ́ fẹ́ mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n yín ṣe sọ pé kẹ́ fẹ́ mi?
Èmi ò mọ̀. Ìkíní, nǹkan táwọn ayé máa máa sọ. Ẹlẹ́ẹ̀kejì, kí ló wà lọ́kàn tí yín?
Àjàyí, láti kejì, ṣàlàáfíà ni. Báwo ni ọmọ mi ńkọ́?
Ó wà.
Báwo ni ọ̀rọ̀ àjọsọ ti àwa mẹ́tẹ̀ẹ̀ta?
A ti agree láti ṣe nǹkan tẹ́ fẹ́.
Ń bọ̀ kejì.
Ìdùnnú ẹ̀ ni mò ń fẹ́. Mo ti gbà láti ṣe. Láti lè múnú ẹ dùn.
Ó dẹ̀dẹ̀ méjèèjì lójú.
Since tó jẹ́ pé ìfẹ́ mi yín nìyẹn, nǹkan tá a máa ṣe náà nìyẹn.
Beautiful. Ọ̀dà. Eléyìí tí mo fẹ́ sọ fún yín, mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa, kẹ́ dẹ̀ gbọ́ lágbọ̀ọ́yé. Ẹ̀yin méjèèjì, ẹ tọ́jú ara yín o. Kí wọ́n tọ́jú ẹ, kóun náà tọ́jú ẹ. Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìyà jẹ ọmọ mi. Ẹ má jẹ́ kí ìyà jẹ Bọ́lájí o. Education ẹ is very important to me. Ẹ ti gbọ́. Eléyìí tí mo wá ń bá yín sọ yìí, ó dégùn ó dàṣẹ lẹ́nu. Ẹ má dalẹ̀ ara yín o. Kẹ́ni kankan má gbìyànjú àti fẹ́ ẹnì kejì lẹ́ o. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ọjọ́ tẹ́ni yẹn bá ti ń rò báyìí nínú ọdún yẹn, tó ti ń rò nínú ọdún yẹn, tó wá gbìyànjú àti ṣe, kò ní ká ọdún yẹn o. Kò ní mọ́dún yẹn kulẹ̀. Oníyẹn ò ní fọwọ́ rọrí kú. Kò ní kú síbi tàṣọ ẹ̀ bá wà. Eléyìí tí mo sọ fún yín, ó dégùn lẹ́nu ó dàṣẹ. Ẹ máa lọ.
Látọjọ́, látọjọ́, yeah. Látọjọ́, yeah. Látọjọ́ tí mo ti rìn, mẹ́mọ̀ ríru èyí.
Thank you. Àjàyí, please take good care of them.
Irú kílẹ̀ yìí.
I will.
Thank you.
Látọjọ́ tí mo ti rìn,
Ẹ̀gbọ́n mi, kí n máa lọ.
Ẹ máa lọ kó lọ ṣe nǹkan tí mo ní kó ṣe.
Ẹ tí ì sọ bí tí kíní yẹn wà.
Àṣà pálapàla, ìlú àpàlà níyẹn.
Oh, okay.
Òyìnká tó tọ́ sí
Ibi tẹ́ ẹ tọ́jú àdúrà nǹkan báyẹn sí nìyẹn.
ohun tí ó dá ó dá olóko méjì kò dá ló ń jẹ́ yéyé.
Tí mi bá sọ fún ẹ pé ibi tó wà ní ìwọ náà lè mọ̀. Bro, please, judiciously.
Látọjọ́ tí mo ti ń rìn,
Thank you.
mẹ́màá rí irú èyí.
Mọ́mí Bọ́lájí, Mọ́mí Bọ́lájí, àwa ti ṣetán o.
Yes, dear. Ah, ó ga ọmọ dájú.
Mo ti ṣetán láti jáde. Ibi tí mo lọ yẹn, tí n bá ń lọ sìn, màá drop ẹ sí lẹ́sìn. Tó bá dẹ̀ dìrọ̀lẹ́, jọ̀ọ́ lọ bá mi gbé.
Ah, ah, èwo ni bóyá kí n lọ gbé ọ kí wọ́n dẹ̀ lọ bá mi gbé. Ah, ah, ṣé Bọ́lájí ò lè dá wálé láti lẹ́sìn fúnra rẹ̀ ni?
Ah, mo lè dá wálé fúnra mi.
Can you hear that? He's old enough to take good care of himself.
Oh, no, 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 don't do that. Kí ọmọ kékeré lè kó máa dá wálé. Okay, you know what? Tí n bá ṣetán, màá wá gbé ní lẹ́sìn yẹn.
Ah, so we expect kí lè máa dábọ̀ ní.
No doubt. Okay, oh, bye.
All right, yeah.
Hello there. Ẹ má bínú, mo miss call yín. Àwọn customers pọ̀ ní supermarket mi ni. Mo dẹ̀ láti ràn àwọn workers mi lọ́wọ́. Ṣé ò sí? Ṣé wà okay ṣá? Okay, kò sí problem. Okay, ẹ take care ara yín. Bye. Bye, love. All right. Ellen. Ṣé gbogbo àwọn ọjà tí ò sí nínú store tí mo ní kó note down yẹn ló ti note down?
Bẹ́ẹ̀ ni mà, gbogbo àwọn nǹkan tó yẹ kó ń supply wa náà ni mo ti kọ síbẹ̀.
Okay. Let me have the list so that màá lè mọ iye tí màá transfer.
Oh, baby.
Àjàyí ògidì.
Kí ni? Ó dẹ̀ ń sá mi. Ó tún ti bẹ̀rẹ̀.
Ṣé kí n wá sá ẹ ni? Jẹ́ kí n sá ẹ.
Ẹ ti bá nǹkan bọ̀ nìyẹn. Kí ló ṣẹlẹ̀?
Mo ń bá nǹkan bọ̀. Àjàyí, mo ń bá nǹkan bọ̀. Ṣé agreement èmi àti ẹ lélẹ́yìí? Èmi àti ojú sọ báyìí náà, Àjàyí. Ó kàn abandon mi látọjọ́ yìí. Kí ni mo ṣe fún ẹ? This wasn't our agreement.
Kí ló ṣe ẹ́ now? Eh? Why you like this? Ṣebí gbogbo kinní yìí ó mọ everything láti ilẹ̀. Ṣebí plan mi àti ẹ láti ilẹ̀ ni. Why you talking like this pé o mọ anything?
Jẹ́ ó sọ fún mi pé ó máa fẹ́ yàwó ẹ̀gbọ́n ẹ̀. Ó sọ fún mi pé ó máa abandon mi, ó máa kó lọ bá yàwó ẹ̀gbọ́n ẹ̀. Ó máa fẹ́ yàwó ẹ̀gbọ́n ẹ̀.
Okay, look, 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 look. Calm down. Calm down. Sórí nǹkan tí wọ́n ń rò pé dúdú ni. Ó ìwà ní funfun o. Ó ìwà ní funfun tí ò tí change rárá. So why you bothering yourself?
Ìyá ìwọ mi wọ.
Look, look, look. Let me tell you something. Let me play my game. Game lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Jẹ́ kí n play game yìí dáadáa. Kó o dẹ̀ lè jẹ́ kó o jẹ́ ká lè achieve what I fẹ́ achieve. Eh? Calm down. Hello? Ah, mi ò rò pé mo tètè máa délé lè ní o. Yẹ mo ní late meeting tí mo fẹ́ ṣe. As a matter of fact, ó possible kí n má wálé lálẹ́ yìí. Ẹ ó dàrú, ó dàrú. Ṣé bọ́ọ̀ ló pè mí sí tí mo sọ pé mi ò ráyè? Okay, you know what? Ṣórí lálẹ́ yìí, Make sure pé mo dedicate ìgbà lẹ́yìn pátápátá.
Ajayi, mi ò fẹ́ alẹ́ yìí nìkan. I don't want you this night alone. I want you forever. Báwo ló ń ṣe báyìí náà? Ṣé bó ti rí owó yìí? Let's take this money and elope with it. Let's run away. Jẹ́ ká sá lọ sílùú yìí. Owó ti wà lọ́wọ́ ẹ̀ now. That was our plan.
Ká gbé owó ká sá lọ kúrò nílùú.
Yes.
Nǹkan tó fẹ́ nìyẹn.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ok. Sórí nǹkan tí ò yẹ máa explain fún ẹ lálẹ́ tó bá dé lọ́la.
Uncle Àjàyí, ẹ káàárọ̀.
Ah, wọ́n ní Bọ́lájí, ẹ káàárọ̀.
Mo wò yín ní living room lánàá, ẹ wà lórí call. Mo dẹ̀ ń expect yín ní bedroom títí tí mo fi sùn, mi ò rí yín.
Ẹ wo, ẹ má bínú. Ṣé rí tí mo ṣe receive call yẹn tán lálẹ́ àná báyìí, mi ì mọ̀gbà tí oorun gbé mi lọ. Ẹ má bínú, ó rẹ̀ mí gan lánàá yẹn.
Uncle Àjàyí, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Kí ló dé lójoojúmọ́ tó yẹ pé tí ẹ bá gbàgbé sùn sí living room, ẹ lè wà ní yàrá kejì?
Kò sí kankan o. Kò sí kankan.
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ó ga o. Yóò wá la tó fẹ́ ṣe eléyìí dà báyìí.
Irọ́ tó jìnnà sóòótọ́ ni, mi ò gbàgbọ́.
Bímpé, bó ṣe rí gangan nìyẹn o. Tí mo bá ń rojọ́ kiri, níṣe ló máa dàbí pé mò ń tàbùkù ara mi síta. Torí ẹ̀ ló yẹ kí n dákẹ́. Torí pé ojú ọ̀rẹ́ mi ló yẹ kí n sọ fún ẹ.
Èé, ṣé pé ẹ̀yin méjèèjì ò jọ ní nǹkan kan ṣe papọ̀ rí?
Kò ṣí mi láṣọ wò rí o. Tòótọ́ o, ó ń tọ́jú mi gẹ́gẹ́ bí ìyàwó sọ́kọ. Ó dẹ̀ ń tọ́jú ọmọ ẹ̀. Nígbà tá àti ẹ̀ jíjọ sùn papọ̀, báwo ló ṣe fẹ́ ṣí mi láṣọ wò?
Bó ló wá ń sùn sí?
Ọ̀, ẹni tó jẹ́ pé tí ò bá sùn ní living room lénìí, á sùn yàrá tó wà nísàlẹ̀ lọ́la.
Ó dẹ̀ ń wòran.
Ọ̀, kí ló fẹ́ kí n ṣe? Mo ti bá a sán láàárọ̀, mo ti bá a sán lọ́sàn-án. Alẹ́ tí ọ̀rọ̀ ọkọ tìyàwó máa ń wetí, mo ti pè, mo ti bá a sọ. Kò change.
Ah, á jẹ́ wípé òun láti wà careful torí bọ̀bọ́ ilé ti ní plans tiẹ̀.
Plans. Hey, ó ga o. Bóyá bọ̀bọ́ yìí ò mọ̀ pé mo mọ source owó tó ń ná. Bóyá kò mọ̀ pé bàbá Bọ́lájí ti pè mí. Ó ti sọ source owó tó ń ná fún mi. Ó fẹ́ play smart nìyẹn o.
Bóyá kò mọ̀ bó mọ̀, ó túmọ̀ sí pé òun láti sọ ṣòkòtò ẹ̀ kó le dáadáa.
Bímpé ọ̀rẹ́ mi, ẹ má wò mí ràn, ṣàánú mi, kí ni màá wá ṣe sí báyìí?
Ọ̀rẹ́ ni kejì àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀rẹ́ rẹ ti ròyìn fún mi ilẹ̀kùn, ṣùgbọ́n ẹnu oníkàn báyìí òun láti ń gbọ́ pọ̀n. Èmi alágbẹ̀dẹ ògùn kò ṣàlàyé tó bá wà ní.
Bàbá, ọkọ mi tí mo fẹ́ ni, ó kàn jálẹ̀ kó bá mi lájọṣepọ̀. Mo pè é ní kọ̀kọ̀, mo pè é ní bàbá. Kò súnmọ́ mi.
Irọ́ ni o, kò bọ́ lájọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Fọkàn rẹ balẹ̀. Kí ni mo sọ fún ọ? Fọkàn rẹ balẹ̀, òun ò bọ̀ ọ ṣe débi pé tí ò bá rí ọ kò ní lè sùn, kò ní lè wò. Èmi mo sọ bẹ́ẹ̀.
Bàbá, tẹ́ ẹ bá lè bá mi ṣe débi pé ọkọ mi ò bá rí mi, kò ní lè jẹ, kò ní lè mu, kò ní lè sùn, kò ní lè wo. Bàbá, obìnrin yóò gbó.
Ṣé ọ̀rẹ́ rẹ ò ròyìn mi fún ọ ni? Èmi náà jẹ́ ògiri ọ̀sà. Èmi tí mo ní wọn oṣoògùn kàmọ́ tí mo pọ̀ tá mi pa lójú oorun. Èmi aláàánú èèyàn lóògùn tó jókòó yìí tí fi májèlé rò fọ. Màá wá gbé fẹ́ tí màá lè mú bínú. Kó má bàánú òfo lọ sọ́run ni. Mo ṣoògùn àìkú fún ọ tí kò ní yóò jẹ. Kò tí ì dọ́run náà ni. Wọ́n jẹ́ ń sàbí ṣe fẹ́ sà.
Mo ròyìn yín fún bàbá, kódà mo ròyìn fún kọjá bẹ́ẹ̀ ṣe ń ròyìn ara yín gan lọ.
Fọkàn rẹ balẹ̀ o, kò séwu. Gbogbo ẹ̀ pátá wọn bọ̀ ṣe.
Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn. Ó sàn ju
Àbí tó bá ní bínú kí wàá làbí ṣe é lálejò.
Mi ò bínú, ò bínú bíi ti báwo.
Ṣé tó yìí tí wọ́n fi ń ṣe mí lálejò àbó tó yìí tí mò ń jẹ nílé ẹ̀?
Mo tiẹ̀ tó gbàgbé. Báwo dẹ̀ ni ọ̀rọ̀ wa àtọkọ ẹ̀, ṣó ti ń ṣe dáadáa?
Ọ̀rẹ́ mi, ó ti ń ṣe dáadáa. In fact, ó ń ṣe ju dáadáa lọ. Wo ọ̀rẹ́ mi, ó ń ṣe láàárọ̀, ó ń ṣe lọ́sàn-án, ó ń ṣe lálẹ́. Ṣorí tó bá tún wá dowó onídàájí ọwọ́ olóru báyìí, kò kí n jẹ́ kí n sùn. In fact, ó ṣe gan, mo dúpẹ́.
Ṣé ìwọ náà rí báyìí pé ó dáa kíyàn máa sọ̀rọ̀ ẹnu ẹ̀ síta, kíyàn lè máa rí olùbádámọ̀ràn? Nǹkan tí àbúrò ọkọ ẹ fẹ́ ṣe ni pé ó fẹ́ kó owó yẹn kó sá lọ kó lè lọ fẹ́yàwó mi.
Ọ̀rẹ́ mi, mo ṣe ọ̀rẹ́ mi o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ̀. Ṣé lọ́rọ̀ mi ò bá má já sí kọ́tà tó?
Wo, Ọlọ́run ní ká fọpẹ́ fún, ó ti yẹ. Ìgbà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀ ti ní changes.
Ọlọ́run ṣé ọ̀rẹ́ mi, ṣé mo dúpẹ́.
Ọlọ́run ló ṣe, Ọlọ́run ní ká dúpẹ́ fún. Màá tún wá kí ẹ next week, ṣùgbọ́n kò take it easy o.
Okay o, go take care rẹ. Okay, bye. Bye bye.
Bye.
My dear, wo ẹjọ́ Bọ́lájí ni mo fẹ́ fi sùn ẹ́. Report táwọn tíṣà yẹn fún mi ní àti school ẹ̀ kò tẹ́ mi lọ́rùn rárá rárá rárá. Àwọn tíṣà sọ pé ó ti lè ṣeré jù. Ojoojúmọ́ làwọn fi ń bá wí. Wọ́n dẹ̀ sọ pé ìwọ̀nba làwọn lè bá wí mọ́, àwọn ò lè bá wí púpọ̀. Ah! Wọ́n ti fẹ́ máa sún ènìyàn.
Nǹkan tí mi kọ́ rí pẹ̀lú ọ̀rọ̀ Bọ́lájí ni wípé ó máa change. Ọwọ́ líle díẹ̀, ọwọ́ rírọ̀ díẹ̀, òun lèèyàn fi ń bọ́mọ kékeré lò. Bọ́lájí máa change. Ó ń yọ̀ lójú tèmi ni, ayọ̀ ló ń yọ̀.
Ah ah, Daddy Bọ́lájí. So ẹ̀ka yẹn kún pé ayọ̀ ní Bọ́lájí ń yọ̀. Kí ló dé tọ́mọ kékeré bá ń ṣe nǹkan tí ò dáa? Ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ wípé nǹkan tóun ṣe ò dáa. Bóyá ó lè change. Ah ah, ẹ dẹ̀ sọ pé ayọ̀ ló ń yọ̀, ayọ̀ ló ń yọ̀. Tó bá ṣe lè, á ní ayọ̀ ni. Tó bá ṣe lè, ẹ ní ayọ̀ ló ń yọ̀, ká má bá wí. Tó bá ṣe nǹkan tó yẹ ká bá wí, tá bá fẹ́ nà, ẹ ní ká má nà. Kí ló dé? Ìjọ́ wo ló tó wá fẹ́ gbọ́n?
Ó máa gbọ́n, ó máa gbọ́n. You see, sórí èèyàn ò kì í fi ọjọ́ kan láti fi bọ́ ẹni tó bá rù. Ṣe ló dà pé kéèyàn rú báyìí ká rí gbà ọmọ yìí rú o, ẹ jẹ́ ká bọ́ yú. Ṣafẹ́ bọ́ yú tán lọ́jọ́ yẹn ni. Díẹ̀ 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 la máa bá wọn tó fi máa change. Òun náà dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa.
Ẹ wò, èmi tiẹ̀ ní suggestion mi.
Okay.
Èmi ò bá ní bóyá ká mú lọ sí boarding school. Bóyá nítorí pé ó rí èmi àti yín ló ṣe ń ṣe nǹkan tó ń ṣe yẹn tẹ́ fi pé ayọ̀ ló ń yọ̀. Tó bá wà ní school pẹ̀lú àwọn schoolmate ẹ̀, á sit tight nígbà tí ò bá rí ìyá ẹ̀ tí ò rí bàbá ẹ̀. Á jẹ́ kí orí òun pé a mọ̀ nǹkan tó ń ṣe.
I'm sorry, kò lè possible. Ah, kò lè ever possible. Kémi mú Bọ́lájí lọ sí boarding house níbi tójú mi ò tó. You see, ìyẹn ò lè possible. Inú ilé yìí làjọ máa máa gbé tí màá máa fojú mi tó báyìí. Gbogbo nǹkan tó bá yẹ kí n máa ṣe as a parent, màá máa ṣe. Okay, you know what? Jẹ́ ká gba teacher fún home teacher. Wọ́n á máa kọ́ nílé. Tó bá kọ́ tán tó kọ́ ní gbogbo àwọn ẹni tó yẹ kán kọ́, àwa náà dẹ̀ tún máa mójútó àwọn nǹkan tó bá yẹ ká máa ṣe, a máa máa ṣe. Kí wọ́n á lọ fi sí boarding house níbi tójú mi ò tó. No, kò possible.
Nǹkan tó ṣàfẹ́ ni pé kó ṣà wà lábẹ́ ìṣá, ẹ́ kó ṣà má kúrò lábẹ́ kẹ́ ìjọ máa rárá yín ródóródó. Ẹ̀yin lẹ mọ̀.
Ìyá Bọ́lájí, kí ló ṣe? Ah! Ah! Ìyá Bọ́lájí! Kí ló ṣe? Ìyá Bọ́lájí! Ah! Ìyá Bọ́lájí!
Oh, Mr. Ajayi, doctor.
Ìyàwó mi kọ́.
Ìyàwó yín wà okay.
Wow, okay.
Yeah.
Ah, thank God.
Ẹ jọ̀ọ́, mi lérò pé ẹ mọ̀ pé ìyàwó yín lóyún tẹ́lẹ̀. Yeah, she's pregnant.
Oh, she's pregnant. Wow, that's wonderful. Mi mọ̀, mi rò pé nǹkan mọ̀ pé òun lóyún.
Mi rò bẹ́ẹ̀, àwọn gan mọ̀ pé oyún wà nínú àwọn.
Ah, Ọlọ́run ṣe o. Ah, ìyàwó mi ti lóyún.
I'm very sorry to say this. I'm very sorry to say wọ́n lose oyún yẹn. Yeah.
Olùsọyún. Mo dáràn, mo dáràn. Olùsọyún. Ah, oh my God. Ah, ìwọ náà. Ah, oh, this is sad.
Mr. Ajayi, ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ká máa dúpẹ́ bó ti lọ kí lè sọ dókítà, ọmọ mi là ń sọ yìí náà.
Ẹni sọ̀rọ̀, omi ló dànù, àgbẹ̀ òfò. Ọlọ́run tó ṣe léyìí, ó yìí máa ṣe léyìí tó jù bẹ́ẹ̀ lọ. You understand? So tẹ́yìn bá dẹ̀ tí wọ́n ń bara jẹ́ báyìí, kí lẹ fẹ́ kóbìnrin ṣe? Please take heart. Ẹ̀yin lẹ máa encourage wọn, ẹ̀yin lẹ máa tún fún wọn ní strength láti lè carry on. You understand?
Okay, so báwo wá ní ṣó wà okay?
She's fine, she's okay. She's fine, yeah.
Can I see her?
Very well, you can see her. Let's go.
Okay, thank you. Thank you, doctor.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Láìdé, kí ló tún dé? Kí ló ṣẹlẹ̀?
Ọjọ́ wo ló ti rájà yìí last?
Àjàyí. Olórí burúkú ẹ̀ mà gbágo mi mọ́. Àtìgbà tí mo ti sọ fún pé relationship àárín òun àtìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ó ti ju nǹkan tájọ plan lọ. Àtìgbà yẹn màá ló ti páàkì mi. Àtìgbà yẹn tí n bá pè kó ń gbágbó mi aago mi, mo text ẹ̀, kò respond. Mo dẹ̀ ti fi lẹ̀ sí tiẹ̀.
Ó ti jù lọ tóòtọ́ o. Àjàyí ti fún ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ lóyún o.
Ẹ́, Àjàyí ṣe kí ni? Kò possible. Àjàyí fún woman yẹn lóyún. Ah! Mo dáràn. Ah! Níbo ló ti gbọ́?
Wo hospital tó máa ń lò, ibẹ̀ mo ti gbọ́.
Ah!
Ó jẹ́ wọn hospital wọn ò lè parọ́.
Àjàyí ti bà tèmi jẹ́ o.
Ó ti fún lóyún o.
Àjàyí padà jẹ mí gbé o. Àjàyí ti bà ayé mi jẹ́. Ah! Ah, ìwọ ló, kí ni màá ṣe fọmọkùnrin yìí báyìí? Kí ni màá ṣe fọmọkùnrin yìí o?
Kí ló fẹ́ ṣe fún un? Kí ló fẹ́ ṣe fún un? Kó pa kádàrá kó máa wo lọ́ntì ẹ̀.
Ah!
Oyin tó ti ṣe ilé ayé ẹ̀ wá máa bí Ọlọ́run kó bá ìfàlùbáríkà sí i. Ló bá tán.
Ìṣẹ̀lẹ̀ ayé mi, kí lájà ìṣẹ̀lẹ̀ ayé mi? Àjàyí yóò ṣe kókó lé ayé mi.
Ó ṣàfihàn 5 million naira. Wọ́n máa mú gàrí sí i, wọ́n máa mú jẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ah, ayé mi o. Ah!
Oúnjẹ wà ní ilé ìgbà.
Àjàyí padà fún woman yẹn lóyún. Kí ló máa ti dé báyìí? Ó máa ti rí ìmọ̀ ọkùnrin.
Okay. Mo ti gbọ́. Ẹ kí wàá ní kí n rà bọ̀ tí n bá ń bọ̀? Okay, kò sí wàhálà, màá rà bọ̀. I love you too. All right, take care, bye. Ọ̀rẹ́ kú jókòó.
Ó àwa nìyẹn. But Ajayi, alábọ̀ òun máa ti ń di ẹ̀rù báyìí.
Bí ti báwo?
Lórí ọ̀rọ̀ oyún tó ń sọ fún mi náà ni.
Ṣé o mọ̀ wípé lórí ọ̀rọ̀ oyún yẹn, ṣé o mọ̀ pé àti èmi àtòun, àwa méjèèjì jọ mọ̀ pé oyún wà nínú ẹ̀. Not until ìgbà tí doctor confirm pé ó ti lóyún.
But àjọsọ báyìí o.
Ẹ sọ bíi ti báwo? Jọ, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe? Èmi náà rò ó ti tẹ́lẹ̀. Bọ́ nígbà tó ti lóyún, kí ni kí n ṣe sí i? Ṣé o fẹ́ gbọ́? Ó dùn mí nígbà tí oyún yẹn jábọ́ nínú ẹ̀. Yeah. No, sọ fún mi, kí ni kó jẹ́ ìrètí tèmi? Gbogbo làálàá kòkó mi. What is my gain?
What is your gain?
You see, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo kí ẹ wípé nìkan sọ báyìí, ẹnìkan sọ báyìí. But right now, I don't care.
Mi kí ẹ̀ mọ́.
Níbo wà lẹ́nu tó fẹ́ nu ẹ̀ sọ o?
Ajagungbadé, ajá tó bá wọlé ẹkùn tó bọ̀, òun ló yẹ ká kí pé ó kú ewu.
Thank you. But to the fact, 2 years tí mo lò náà gbà yẹn, ó dàbí 20 years ni. I'm telling you.
Ọgbà ẹ̀wọ̀n la pè é, ọgbà ẹ̀wọ̀n la pè é. Kò sí nǹkan tó dàbí freedom láyé.
Ẹ wo, àríkọjá ti bálẹ̀ tó ṣú, ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. Nígbà tí mo wà ní ilé ńlá, mo rí nǹkan tó yà mí lẹ́nu, tó tún jẹ́ ìbànújẹ́ fún mi mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Mo rí Akíntúndé nínú ọgbà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ tí Akíntúndé wà ń bẹ̀ yẹn tí a rí anybody tó tiẹ̀ lè help her out? A dẹ̀ sọ pé àwa ní ruling party. Ẹ jọ̀ọ́, why is it like that?
Sí jọ, ọ̀rọ̀ Akíntúndé, kí ló fẹ́? Kí ló lọ ń jalè fún? Kí ló sùn débi kó lọ ń jalè? Ṣé ó máa lọ́lọ́run ò ṣètò ni? Kí ló wá débi kó lọ ń jalè débi kó máa gbé?
Ẹ̀mí dispute ẹ̀ pé kò jalè, ó jalè. But kò sí evidence fún wípé ó pààyàn. Ìgbà tó ń ṣe case ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí dájọ́ ẹ̀, wọ́n lọ fún ní life imprisonment nítorí wípé kò sí anybody Àbí èèyàn kankan nu party tí wọ́n lè dúró fún. Ẹni tó bá dẹ̀ léèyàn, wọ́n máa ń rẹ lọ bí tí ò fẹ́ nìyà.
Wait a minute. Ń pé Akíntúndé ò pààyàn.
Kò pa anybody. Ó sọ fún mi because nígbà tá a wà nílẹ̀, èmi àti ẹ reason together and mo ní belief nínú ẹ̀ because kò kí ń parọ́.
Tó bá rí bẹ́ẹ̀, a máa ní láti pe àwọn party leader. A ní láti gbé ọ̀rọ̀ ẹ̀ síwájú àwọn party leader. Àwọn yẹ kó gbọ́dọ̀ wá nǹkan ṣe sí tó wáyé pé kò pààyàn lóòótọ́.
Better kí wọ́n wá nǹkan ṣe sí ní kókó. Kò sí nǹkan kan tí ò látúnṣe àfi téèyàn bá fẹ́ kó látúnṣe. Ẹ gbọ́, Akíntúndé tá à ń sọ̀rọ̀ yìí, ó ti ṣe gudugudu méje pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ yàyà fún party yìí. So tí wọ́n bá wá anything ṣe sí, wọ́n fojú lórí fún mi o.
Congratulations, sir. Thank you.
Ẹ kú oríire náà.
Ẹ ṣeun.
Orí náà báyìí kalẹ̀.
Àmín o. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ èmi gan. Ó ṣe mi lórí pé ṣé mo lọ lé nìyẹn.
Iṣẹ́ Olúwa ni.
Nígbà tí mo wọ bí gbogbo nǹkan tó wà lórí ẹ̀mí mi náà ni pé ó ti tán fún mi. Ọba tó wà ní ìkápá ẹ̀mí mi wá sọ pé ó ṣì kù. Wọ́n á rí i pé àyànmọ́ tó wá gbé mi débi ń jọ́sí, àyànmọ́ yẹn náà ló tún wá yọ mí. Ẹ ṣáà máa bá mi dúpẹ́.
Alhamdulilayi, ọpẹ́ ní fọ́lọ́run.
Ẹ ṣeun gan sir. Thank you very much, sir. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Thank you.
Gbogbo dájú kò tó ṣe yìí, kó má bàa ṣe tán kó dàpọ̀ ẹ lọ. Kí náà sì rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe.
Akíntúndé ọmọ Akin.
Yes, sir.
Ọmọ Akin fún ara ẹ̀.
Èmi ni, yes, sir.
Ajá tó rí ilé ẹkùn tó bọ̀, ó yẹ ká kíkú ewu.
Bẹ́ẹ̀ ni sir.
Ó kú ewu.
Yes, sir.
Akíntúndé.
Yes, sir.
Bàbá yẹn kéré ní ajá tó lọ sílé ẹkùn tó bọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn ní ká kí.
Bẹ́ẹ̀ni.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Alhamdulillah.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Alhamdulillah.
Second chance tọ́lọ́run bá fún yìí kò wọ́pọ̀ nínú ẹni tọ́lọ́run máa ń ṣe fún. Bóyá oore kan ló ṣe fọ́lọ́run bá àbí pé táwọn tán bí ẹ méjì lọ́lọ́run wò mọ́ ẹ lára, I don't know. Ṣùgbọ́n Ọlọ́run fún ẹ ní second chance láti ronú pìwàdà. Kó tó di pọ́rọ̀ yìí ṣẹlẹ̀, àìmọye ìgbà ni mo máa ń pè ẹ́ tí máa ń advice ẹ náà. But kò sí kankan nínú ẹ̀ tó múlò láyé bí. O ò múlò, o ò rí mi nílùú ẹni tí bóyá ó tiẹ̀ ní làákàyè kankan. Bí ọmọ tí ò jù báyìí pápá lọ lè báyọ̀ sọ̀rọ̀. Ká má ti wàá sọ wípé ọ̀nà yẹn jìn síra wọn. Ọ̀nà yẹn jìn síra wọn. Second chance tọ́lọ́run bá fún ẹ yìí, kì í ṣe gbogbo ọ̀rọ̀ má di yẹ láyé yìí ló lè pìtàn kọ́lí. Ìtí kò bá panu wọn ni o. Ó bẹ́tà kó ronú dáadáa.
Yes, sir.
Kó mọ ẹni tó ń ṣe.
O ṣeun. Mo rò pé ìgbà tó náà ti dé yìí, òun náà láti kọ́gbọ́n dáadáa. Àbó kọ́gbọ́n?
Mo ti kọ́gbọ́n lọ́pọ̀lọpọ̀ sir.
Tí ẹ gbọ́, àwọn tẹ́ ń tẹ̀lé ńgbà yẹn, tẹ́ ń ṣe wàhálà fún káàkiri, ìrànlọ́wọ́ wọn ti ẹ̀ ṣe fún ẹ pàápàá?
Bàbá kékeré, tí mi ò bá ní boná Ọlọ́run mọ́ra, àwọn kan náà gbìyànjú láàrin wọn. In fact, lára wọn ló facilitate bí wọ́n ṣe tètè dá mi sílẹ̀ báyìí.
Àdúpẹ́ fọlọ́run gbà náà.
Lọ́rọ̀ kan ṣá, you are still going back to them?
Oh no sir, no. Ah, ìyẹn ti dàfí ẹ̀yìn sir. Mi ì ṣerú nǹkan bẹ́ẹ̀ mọ́ sir. Inshallah.
Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀.
Tó bá fẹ́ lọ́nà máa bẹ́ẹ̀ fẹ́ this time around. Tó bá fẹ́ nínú ààrẹ pẹ̀lú ẹ̀.
Ẹ ṣé gan-an o. Ọlọ́run wà pẹ̀lú yín sir. Thank you. Àjàyí ògidì olú oníkànga àjẹpọ̀ gbogbo omi oṣù wẹ̀dà ẹni tájà yìí gbàgbàgbà tí ò lè gbàtàn ikú ló máa ń gbólúwa rẹ̀.
Ọ̀gá orí kì í pọ̀.
Mo dúpẹ́ pé ó gbà mí.
God bless you, my brother.
It's okay.
You're a very good person and I'm proud of you. I am proud to be your brother. Ajayi, I'm indeed indebted to you. Ṣé wàá rí ìdí tí mo fi ní ká jókòó sọ̀rọ̀ gangan ni pé mi gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe náwó. Èmi náà ti rí i pé o invest owó ẹ̀ judiciously. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ẹ̀. Thank you very much.
You're my brother.
Ọlọ́run ò ṣe é lọ́mọ onínàkúnà. Èyí tó wá tóbi inú ọ̀rọ̀ yẹn gangan ni pé mo fẹ́ bẹ̀ kó bá mi wá owó. Kì í ṣe pé kó kówó fún mi o. Kí wọ́n kan fún mi lówó. Lẹ́yìn tó túmọ̀ sí pé owó ẹ̀ náà ni gbogbo ẹ̀. Fún mi níye tí agbára ẹ̀ ká kémi náà lọ wá business kan máa ṣe kí n invest sí. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ wá ni pé ìwọ náà kì í ṣe ọmọ kékeré mọ́. Baálé ilé ara ẹni. Wọ́n á fẹ́ béèrè pé ṣó máa rọrùn fún ẹ kó máa bẹ́mi àti ìyàwó mi gbé, àbí bóyá ìwà move sí kan ní àwọn ilé ẹni, àbí èmi àti ìyàwó mi àtọmọ à move síbẹ̀ yẹn. Ṣùgbọ́n tó bá mind o, a sì lè jọ máa gbé pọ̀, inú òṣà àgbàlá Yorùbá.
Ẹ̀gbọ́n mi.
Yes.
Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá, gbogbo ẹ̀ ló yé mi.
Thank you.
Àmọ́ eléyìí tí ò yé mi ń bẹ̀ ọ́ ni wípé ṣé ẹ mú ìyàwó bọ̀ láti ibi tẹ́ tí ń bọ̀ yẹn ni?
Ajayi, what's wrong with you? Ṣé ọmọ afẹ́yàwó Bọ́lá tẹ́wọ́ ni?
Kò yé mi náà ni.
No, ìyá Bọ́lájí náà mò ń sọ. Ìyá Bọ́lájí mò ń sọ, ìyàwó mi. Mi níyàwó mi.
Ìyá Bọ́lájí.
Ẹ Mọ́rẹ́níkejì.
So tí n bá gbọ́ yín yé, ẹ fẹ́ gbà ìyàwó yín padà.
Yes, with all pleasure. Ìgbà tí Ọlọ́run ti ṣe bó ṣe ṣe tèmi ti dé, tóun tí mo filẹ̀ náà dẹ̀ tí kú. Ibi tá a fi kọ́ sí náà láti máa rí tá máa continue.
Kò sí wàhálà. Ẹ kàn máa fún mi di àárọ̀ ọ̀la.
No problem. Thank you, bro.
Máa fún yín lésì.
Thank you, brother.
No, kò sí wàhálà ẹ̀gbọ́n.
God bless you.
Kò sí wàhálà.
Ẹ ṣé. Ah, Ọlọ́run ṣé o. Ọlọ́run ṣé o. Mo rí i pé lóòótọ́ ọ̀rọ̀ tí bàbá kékeré sọ, second chance ni wọ́n Ọlọ́run fún mi. Mo lẹ́bi tó dáa, mo lábúrò gidi. Ọlọ́run ṣé, mo dúpẹ́ o. O ṣeun.
Akíntúndé sọ bẹ́ẹ̀ yẹn jáde lẹ́nu.
Nǹkan tí wọ́n sọ nìyẹn o. As a matter of fact, nǹkan tí mi ń rò sí ni wípé mo máa finú ilé ilẹ̀ fún yín o.
Torí kí ni?
Yeah, the way tí wọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ bí wípé wọ́n ready láti gba ìwọ náà ni. Èmi ò dẹ̀ fẹ́ wàhálà kankan fúnra mi.
Láéláé, àlá tí ò lè ṣẹ nìyẹn. Kàkà tó máa fi jáde nínú ilé, Akíntúndé ló máa fi lé ilẹ̀ fún wa. Dáàdì Bọ́lájí, kí lẹ bá di àsọ?
Ìdí àìwò.
Ajayi of course, ṣé mo ní díà méjì ni?
Mọ́rẹ́níkejì. Ajayi ni ìdí àì.
Of course.
Ok. Kejì, èmi ò mọ̀rọ̀ èmi mú jà. Ọ̀rọ̀ tèmi rò pé ó yẹ ká sọ láàrin ara mẹ́tẹ̀ẹ̀ta ni. Lóòótọ́, nígbà tí mo wà níbi tí mo wà yẹn, èmi ni mo sọ pé kẹ́yìn méjèèjì máa fẹ́ra yín. Ṣùgbọ́n ẹ̀dá ò mọ bí ọ̀rọ̀ ń rè, Ọlọ́run nìkan ló mọ̀. Èmi náà mọ̀ pé bọ́lọ́run ṣe máa ṣògo ni ẹ̀tọ́ máa dá mi lẹ̀ bọ́n ṣe dá mi lẹ̀. Nígbà tó dẹ̀ tí wá dá mi lẹ̀ tí mo dẹ̀ wálé lálàáfíà ara tí nǹkan kan ò ṣe mí. Kí ló wá bàjẹ́ ń bi kí n máa fẹ́yàwó mi padà?
Wo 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 Akíntúndé, ó bàjẹ́. Tí ò bá lẹ́yìn sọ fún ẹ, ó bá lùmọ̀ gan pàápàá. Ṣé o fẹ́ sọ mí daṣẹ́wó ni? Àti pé pàápàá, ṣé o ti gbàgbé pé o gégùn lórí ọ̀rọ̀ yìí?
Èèyàn máa ń règùn.
Tó o bá wá gbàgbé, jẹ́ kémi Mọ́rẹ́níkejì rẹ̀ létí. Ṣé o wá rí èmi Mọ́rẹ́níkejì? Ẹ lè sọ mí daṣẹ́wó. Ṣé o ti gbọ́? Tó bá fi dídà ti tèmi, èmi Mọ́rẹ́níkejì Àdùnní.
Ọ̀rọ̀ tí ó bójú mu ni,
Láyé, ó tún da ayé àtúnwá, kò lè ṣeé ṣe, àlá tí ò lè ṣẹ ni.
ọ̀rọ̀ tí ó yẹ kétí gbọ́, ìwà tó burú jáì ní, nítorí pé a ò kíyè sára.
Àṣà pálapàla, ọ̀rọ̀ tí ó bójú mu, ṣóun ló ń jáde látẹnu yín.
Nísìnyí tí bàbá Bọ́lájí ti wá dé, ṣé o lérò pé wàhálà ti wà?
Kò sí wàhálà kankan. Ọ̀nà tó là sílẹ̀ fẹ́mi àtàbúrò ẹ̀, òun là ń tọ̀, so kò sọ̀rọ̀.
Kò dẹ̀ ní lẹ́yìn.
Kò lẹ́yìn kankan tó máa ní, kò lè lẹ́yìn. Àdéhùn ni láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta tí ò dẹ̀ sóyè kankan tó gbọ́dọ̀ yẹ̀.
Kejì, ṣé ìwọ ti wá gbàgbé pé tí alẹ́ bá lẹ́, ohun kan lọmọ ẹyẹ máa ń fọ̀ ni?
Bí wọ́n ṣe rò ó nìyẹn o, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Tí Akíntúndé bá try láti gbọ́wọ́kọ́wọ́, ó ṣetán tó fẹ́ tẹ́ nìyẹn. Àti wípé ká lè bá àmúnú ẹ̀dùn la ṣe ṣe nǹkan tá a ṣe yìí, òun gangan fúnra lára ẹ̀ tún wá fèpè sí i. Àti wípé ṣé ìwọ gan gbàgbé nǹkan tí bàbá sọ?
Bàbá, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Èmi àti ọ̀rẹ́ mi ní ká wá dúpẹ́ lọ́wọ́ yín gan pé ẹ ṣé gan, torí ẹni tá a bá ṣolóore tí a bá dúpẹ́ bí ọlọ́ṣà kó ni lẹ́rù lọ ni. Ẹ ṣé gan, mo dúpẹ́ àti gbúrò.
Bẹ́ẹ̀ ni, bí ọba ṣe ní lórí ó dúpẹ́ tòótọ́, ṣé kò sáà sí yọnu mọ́?
Bàbá, ẹ ṣeun gan, kò sí nǹkan kan, gbogbo nǹkan ń lọ létòlétò, ó ń ṣe bóyá yẹ kó máa ṣe.
Ìyá
Ah bàbá, in fact gbogbo nǹkan ń lọ déédéé, ó ń lọ bó ṣe yẹ kó máa lọ.
ìyá àlọ́ tí wàá kán sí báyìí, gbọ́ngàn náà ti kán sí.
Àbí o, oyin kan wọlé ẹ̀sà.
Àmọ́ ìyá bá ọ̀rọ̀ náà ní kìlọ̀, ó ní kìlọ̀ torí awífúnni kó tó dání àgbà àjàkadì ni. Ó rí sórí ẹ̀yin méjèèjì, ọ̀rọ̀ yìí ti di èkó alábàákú ẹ̀wà o. Ọmọkùnrin kò lè ronú débi pé òun ó kọ̀ sílẹ̀ láéláé. Àmọ́ ìkìlọ̀ bẹ̀rẹ̀, ìwọ náà gbọ́dọ̀ ronú débi pé ó kọ̀ lẹ̀ o, nítorí tó bá gbègbèsẹ̀ láti kọ̀ sílẹ̀ àbò kọ̀ lẹ̀, ó léwu o. Torí n ta fi pilẹ̀ ìfẹ́ yìí méjèèjì tọ́rọ̀ fi dà bó ti dà yìí kò lẹ́rọ̀ o. Ó wá túmọ̀ sí wípé ẹ lè fira yín lẹ̀ o. Ṣé wàá rí bẹ́ẹ̀ méjèèjì bá wá lọ rò lọ́kàn wípé ẹ kọra yín lẹ̀, má lò ní bàbá kan bí o. N ò fẹ́ kó mi yín látọ̀, n ò fẹ́ rí yín sójú o. Nítorí ìgbọràn ó sàn jẹ́ bọ́ rúru lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun bàbá, òun náà ti gbọ́ gbogbo nǹkan tí ẹ wí. Ẹ ṣé o, a máa rí yín bá, màá tún wá rí yín.
Ó dà, ó dà o, ó dà.
Ẹ ṣeun.
Ẹ má wàá gbàgbé ní ẹ̀yán pẹ́ fi ṣọwọ́ sí mi o.
À ń wá
Ẹ ṣé bàbá.
Ó dà.
bí kòkó sáyé.
Ṣé òun náà ti wá rí sìn? Ṣé mi wá ní kí n forí jálé agbọ́n? Tí Akíntúndé bá try láti gbọ́wọ́kọ́wọ́, màá jẹ́ kó gba ọ̀nà àdà kó gbà lọ sẹ́dẹ̀.
Kò ní táwa mi já rárá o. Kò ní táwa mi já rárá o. Àní kò ní táwa mi já sẹ́ rárá o. Kò ní táwa mi já o rárá o. Okùn ẹbí mi kó má tọwọ́ mi já rárá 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 o.
Hello dear. Jẹ́ kí n pè é padà, jẹ́ kí n pè é padà. I'll call you back.
Àní okùn ẹbí mi yéyéyé kó má tọwọ́ mi já rárá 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 o.
All right. Ẹ ká sọ̀rọ̀.
Àní fúnra lóògùn àgbà.
Ẹ ká sálẹ̀ pé. Yeah, ẹ jọ̀ọ́, mọ́tò tí mò ń drive ló kàn ń give àwọn funny sign kan. Ó kàn ń dún, ọwọ́ ẹ̀ ń shake.
Ọwọ́ ẹ̀ ń gbọ̀n.
Yeah. So tí bá tún tẹ brake, ṣe ló ń fàdí sẹ́gbẹ̀ẹ́, ló ń fàdí sẹ́yìn.
Tẹ bá tẹ brake, ó ń fà sẹ́yìn.
Yeah.
Iṣẹ́ wa nìyẹn.
Ẹ bọ̀, ṣé nǹkan tí ẹ lè sáré bá mi ṣe ni, because I had to rush to somewhere right now.
A gbọ́dọ̀ kọ́kọ́ wà wò ká mọ irú problem tó ní gangan ká tó lè sọ pé iye ìgbà báyìí ló máa gbà wá.
Ẹ bọ̀, ẹ jọ̀ọ́, ẹ tètè bá mi.
Ẹ kò sí wàhálà, tó bá ti yá ó ti yá.
Yeah, I'm ready, sure.
Ah, ọkọ̀ rẹ̀ bọ̀gìnì bọ́gìnì. Kí ló wá ṣe báyìí?
Dẹ̀ tóbi bọ̀nàkú bọ̀nàkú báyìí. Gbèsè ọkọ̀ yóò dá mọ́ o. Ní tí gbogbo àsọ́fà ló ń dún gbogbo ẹ̀, gbogbo ball joint gan ti bàjẹ́. Mo rógo. Kí lárákùnrin wò sí? Ó gbẹ́sẹ̀ mọ́tò yìí ti bàjẹ́. Ó tẹ̀. Mo rógo. Ní màá ń dùn. Eléyìí ti kúrò. Náà má máa jẹ.
Ó dẹ̀ ṣe bá sọ̀rọ̀ tán ni o. Hello there. Hello. Ìyàwó ẹ̀ ló sọ̀rọ̀. Níbo? Níbo wá ló wà? Ṣé kò kú? Lẹ́sẹ̀kẹsẹ̀ àmọ́ dáná bá mú kọ́kọ́rọ́ mọ́tò yẹ ẹ gbà mí.
Kò ní táwa mi já rárá o. Kò ní táwa mi já rárá o. Àní kò ní táwa mi já sẹ́ rárá o. Kò ní táwa mi já o rárá o. Okùn ẹbí mi kó má tọwọ́ mi já rárá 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 o. Àní okùn ẹbí mi yẹ́yẹ́yẹ́ kó má tọwọ́ mi já rárá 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 o. Àní fúnra lóògùn àgbà ẹ̀yà.
Ọ̀gá Jídé, ọ̀gá ti l'accident o.
Torí pojú lára kan kì í ṣọ́.
Ọ̀gá wa náà accident. Mọ́tò yìí ni mọ́tò yìí tó ní káwọn test lọ ni wọ́n ti fi l'accident.
Ẹ jẹ́ ká ṣe bí wọ́n ti ń ṣe kó ba lè rí bó ti ń rí.
Mọ́tò mi. Èrò ti pé wọ́n bẹ́ẹ̀ jẹ́ ká lọ. Níbo níbo? Ibẹ̀ ló wà.
Torí pé ohun gbogbo gbèrò, ó gbèrò, ó gbèrò gidi ni. Àní kó má bàtà ẹja rárá rárá o.
Akíntúndé, ah, wọ́n ó ti ẹ̀dá bẹ́ẹ̀, ó wí bẹ́ẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀, ẹ́ ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ àbí?
Okùn ẹ.
Ó tọ́pọ̀ sókè, ó yí dóborí, ó wá fi ìrùbọ̀jú, tọ́ba yẹn máa rí ẹ̀tọ́ orúkọ ẹ̀.
Mo rẹ́ ní kejì.
Ṣé bó ti sọ fún òun máa ṣe òdẹ̀ ti ṣe? Ó ti padà yìí, ó ti padà yìí.
Àjàyí wo?
Àjàyí tó kù kọ́ sí.
Mo gbé o, mo dáná Ọlọ́run. Ọlọ́run, mo gbé o, mo dáná. Ayé mi ti bàjẹ́, ayé mi bàjẹ́ o.
Wọ́n ayé ẹ̀ máa bàjẹ́ náà ni. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Wọ́n ọkùnrin méjì àbọ̀là lélẹ́yìí. Ibi tó rán Àjàyí, ìwọ náà máa lọ síbẹ̀.
Mo rẹ́ ní kejì.
Ìwọ ọ̀ka èèyàn yìí, ìwọ ọ̀ka bọ̀.
Mo rẹ́ ní kejì.
Àjàyí. Ah. Àjàyí. Báwo ló ṣe ṣe? Wọ́n sáré pè mí ní ṣọ́ọ̀bù ni. Wọ́n ní mọ́tò ẹ̀ lásídẹ̀ǹtì. Ipò tẹ̀ ẹ́ ti kú. Àjàyí.
Ọlọ́run jẹ́ kí n kúkú òjijì.
Àmì.
Lóòótọ́ mọ́tò mi ní accident, but èmi kọ́ ni mo wà nínú ẹ̀. Mechanic tí mo gbé mọ́tò lọ sọ́dọ̀ ẹ̀ ló lọ test mọ́tò tó dẹ̀ fi mọ́tò lọ accident. So I'm okay. Ìgbà tí mo gbọ́ pé wọ́n ti pè é náà ló jẹ́ kí n tètè máa bọ̀ kí n lè fọkàn ẹ balẹ̀ pé kò sí nǹkan tó ṣe mí. I'm fine. I'm okay.
Ọ̀rẹ́ kejì, ìpè wọn sí mi ti wá dùn ayé dirí nílẹ̀ yẹn. Accusation tó ń ṣe ó tiẹ̀ wádìí náà. Torí kí àwọn má bàa jẹ́wọ́ àtọmọ àtòun ni mo ṣe lọ ṣẹ̀wọ̀n. Àtijọ́ tí mo ti wọlé ìpadà wá náà ni mo ti rí pé ṣe ló kórìíra mi. Ṣe Ẹni mo dàbí ẹni tẹ́ ẹ̀ tí ẹ̀ mọ̀ rí tẹ́lẹ̀ rí. Ṣé mo ti yá da láì dànù ni? Ọlọ́run dá. No matter what, I cannot kill him. He's my brother, my only brother. No matter what, I cannot kill him. And let me tell you something. Tó mọ̀ pa mi. Ah, ó mọ̀ mí ni. Tí n bá fẹ́ pààyàn kò lè bọ́. Mọ̀rẹ́nikejì, lọ́wọ́ àdá.
Sọlù alánàbí Mustapha.
Sallallahu alaihi wasallam.
Alhamdulillah. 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 Alhamdulillah Rabbil alamin. Ọlọ́run àgbà fún wa.
Aláwọ̀ mi.
Ilé ọ̀nà ẹnìkankan ní bàjẹ́.
Àmín.
Èyí tó ti bàjẹ́, Ọlọ́run jẹ́ kó fẹ́ bàjẹ́ tán.
Àmín.
Ọlọ́run àbá ṣe àtúnṣe sínú ẹbí náà. Ṣẹ̀rí ọ̀rọ̀ tá a fẹ́ sọ́nbílẹ̀ ni. Olójú òní lajúlẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Àwọn àgbà dẹ̀ sọ̀rọ̀, wọ́n ní onílùú ò ní fẹ́ kó tú. Àgbà kì í kànnì jù báyìí lọ. Nígbà tí bàbá yín wà láyé, ọ̀nà wọn jì sí wa púpọ̀. Àwọn jẹ́ olórí ẹbí ńgbà náà. Ó kan àwa náà báyìí, aṣáájú mi ni. Gbogbo tá a bá sọ bí lẹ́nìí, ibi tá a bá sọ sí, kí aláre kó má rè kó fi kọ́gbọ́n ni o. Kí ẹlẹ́bi kó mọ ẹ̀bi ẹ̀ kó dẹ̀ fi kọ́gbọ́n.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí ayé má sọ pé ṣí ọ. Ibi tá a bá sọ sí, ẹ jẹ́ kó tán síbẹ̀.
Àṣẹ dẹ̀ ti gùn náà nìyẹn.
Àjàyí, ògidì olóníkànga àjípọn. Èmi ò lè sọ fún ẹ pé kẹ́gbọ́n ẹ̀ kọ́kọ́ ro ẹjọ́ ṣáájú ẹ̀. Ìwọ ni kò jẹ́ ká mọ bọ́rọ̀ ṣe rí.
Ẹ ṣé, ẹ kú dìde. Ọlọ́run á máa fún yín ṣe. Nígbà tí ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, kò síbi tí mi ò lọ láti lọ máa seek advice nígbà tí ẹ̀gbọ́n mi sọ wípé kí n máa fẹ́ ìyàwó àwọn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ ojoojúmọ́ àti ẹkún tí ẹ̀gbọ́n mi máa ń sùn, mo decide láti ṣe ìfẹ́ inú wọn. Mo fẹ́ ìyàwó wọn. Ìgbà tọ́lọ́run máa gbéṣẹ́ dé, ìjọba free wọn, wọ́n ní kí wọ́n máa bọ̀ nílé. Ìgbà tí ẹ̀gbọ́n mi máa délé, the first thing tí ẹ̀gbọ́n mi kọ́kọ́ sọ, wọ́n ní pé kí n dá ìyàwó àwọn padà fáwọn. Mi bá wọn jà sí. Ìbéèrè kan péré mo fẹ́ kẹ́ bá mi bi ẹ̀gbọ́n mi léèrè. Wípé gbogbo èpè tí wọ́n ṣẹ́ lọ́jọ́ kìíní àná àti gbogbo ègún tí wọ́n gún, tí wọ́n sọ wípé ẹnikẹ́ni tó bá dalẹ̀ láàrin èmi àti ìyàwó wọn, ẹni náà ò ní kọ́dún. Ẹ jọ̀ọ́, kí ni kó ṣẹlẹ̀ sí ègún yẹn? Kí ni kó ṣẹlẹ̀ sí èpè tí wọ́n ṣẹ́ ní ọjọ́ yẹn? Ẹ bá mi bi wọ́n.
Ajayi, you are indeed a very wicked man. Ajayi, you are very wicked. Ọ̀dàlẹ̀ ni ẹ́, Ajayi, ọ̀dàlẹ̀ ni ẹ́. Ó kì í ṣe èèyàn, ọ̀dàlẹ̀ ni ẹ́. Mo pè ẹ́ lóòótọ́. Ṣé wọn kì í ré èpè ni? Ṣé tí ẹ bá ṣe èpè, tẹ́ni tó ṣe wà láyé, ṣé kò lè ré èpè ni? Àjàyí, owó mi wà lọ́wọ́ ẹ̀. ₦100 million mi, ó wà lọ́wọ́ ẹ̀. Ìgbà tí mo tẹ̀ wọ́n dé, nǹkan ẹ̀kọ́ tí mo sọ fún ẹ, ó ní pé kó fún mi lówó díẹ̀, kó invest mi, kó dẹ̀ fàyàwó mi àtọmọ mi fún mi, ká ló máa gbé ibi tí a fẹ́ gbé. Is that too much for me to ask? Ajayi, do you wish me dead? Ṣó fẹ́ kí n kú sẹ́wọ̀n ni? You're joking. You must be joking. Àjàyí láì tó àkìrì ẹnì kan kí n fọwọ́ ẹ̀ dágbàdú.
Ẹgbẹ́ni sọ̀hún, ẹgbẹ́ni sọ̀hún.
Ṣé ọkọ ni tó ń pè ní àbá àsán? Ṣé iwájú wa náà lè ti ń pariwo báyìí? Ẹ rí pé ẹ̀ ní tìjú, ẹ̀ ní tìjú rárá. Mo sọ lọ́jọ́ kìíní àná, yẹ́gbọ́n kúlókò ẹni kóbìnrin máa mọ̀ bílẹ̀ bá ṣe ọlọ́kọ á béèrè ọkọ, ṣọlọ́kọ òbèrè ọkọ báyìí, àbọ̀lọ́mọ òbèrè ọmọ. Mo dẹ̀ sọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí pé ntẹ́ ń fà yìí ibìkan ló máa já sí. Ó já sí bàbá àbí ó já sí bàbá yìí? Ẹ̀yà aláìní tìjú burúkú yìí ṣí ọ.
Allahu Akbar. Allahu Akbar. Má ṣe. Ṣe ìrójú ayé báyìí? Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́. Ṣé iwájú bàbá kọ́ ni ẹ ti wá ń rò báyìí o? Yes, lóòótọ́ ló déwájú mi. Tó o wá béèrè ìmọ̀ràn lọ́mi, mo dẹ̀ sọ fún ẹ, mo ní don't do it. Ó gbọ́dọ̀ ṣe é. Etí wo ló ń báyàn gbọ́? Ọjọ́ tí aláyé ti dáyé lọ́mọ tí ń jogún bàbá làbúrò tí ń jogún ẹ̀gbọ́n. Tẹ́gbọ́n ò bá sí láyé ni o. Mo sọ fún ẹ, mo lóò gbọ́dọ̀ ṣe. Àṣẹ owó lẹ̀gbọ́n ẹ gbé fún ọ. Ìgbà tó gbowó tán, ó sá lọ́dọ̀ mi. Èmi mọ̀ bóyá dọ̀dọ̀ ti yín o.
Àdọ̀ mi kẹ̀, ọjọ́ mo ti rí wọn gbẹ̀yìn.
Ṣé ẹ̀yin á gbẹ́ dúró owó bẹ́ẹ̀ fún yàn? Wà á ní kó má fègún lé. Tó bá ju ọ̀dà, tá a bá rí nǹkan mi tó ju ègún lọ, ó yẹ kó ṣẹ. Èmi ẹ̀ mọ̀ bóyá fẹ́ ṣe sí o. Bówó ló fẹ́ kó lẹ̀ ni, bí ìyàwó ló fẹ́ dá padà ni, Ọlọ́run kan ló lè òun kan ló lè kọ́ ẹ mọ̀ ṣe. Làákàyè ò tó léyìí tó jókòó yìí ni pẹ̀lú àdúrómọ̀ tó ní láyé ẹ̀. Tàbí ẹ̀rọ ẹni wèé, orun ẹni kéwú, ó kàn dàgbà tọ́nà ló kàn dé yàgbàrà tó bẹ̀rẹ̀ wàkíwà. Tí ẹbí yìí kankan ò ṣe nílé ayé, ẹ ti borúkọ ẹbí yìí jẹ́ jìnnà
Bẹ́ẹ̀ni o.
tó dẹ̀ ń ra wa lára, ó ń rẹ wa lára báyìí. Tó ẹ pé tá a bá ń lọ báyìí, ojú máa ń tì wá, a lè dúró ní gbangba nítòsí ibi tí wọ́n ti mọ̀ wá mọ́ láti sọ̀rọ̀. Àfi ibi tó bá yẹ kó bá jìnnà rere la máa lẹ́nu ọ̀rọ̀ ń bẹ̀. Ẹ̀ nítorí kí ni fáàrí wa lóòótọ́? Wọ́n ti mú nẹ́bí wa tó rọ́ọ̀bù tó ti rán lẹ́wọ̀n gbére, ṣé wọn ò jàre wa? Àmọ́ wọ́n ti wá gbàgbé pẹ́nìkan wà tó ń jẹ́ Ọlọ́wọ́n ọba. Ọba ṣe ìtọ́hun ni tó lè dára tó bá wọn nígbàkigbà. Òun ló làárọ̀, ló lọ̀sán, ló nírọ̀lẹ́, ló lálẹ́, òun náà ló lóru, ló ní ìdájí. Ó lè nìkan dá ẹlẹ́ nígbà tó bá wọn. Ìwọ ò ronú lọ síbẹ̀ yẹn, ò ronú pé àà mo máa dẹ̀ nímọ̀ díẹ̀. Kó wá sọ pé lágbájá o, àbúrò mi gbà Àjàyí, owó yìí nìyí bó ṣe jẹ́ ni, gbọ́ owó ìfi sẹ́ta rẹ̀ ọ̀, má jẹ́ kí ìyà jẹ ìyàwó mi àtàwọn ọmọ mi. Kó padà wá fi ègún yẹn lé pé tó o bá tọ́jú wọn o, bó ṣe máa rí rè o. Ó lọ yọ̀ǹda ìyàwó fún un. Ibi tó lọ́jọ́ gbé dé lè ní, ó lè padà kówó tó kó fún, ó lè kó lé ẹ lọ́wọ́ báyìí. Àmọ́ ègún tó wà lórí ìyàwó kan, èmi mọ́ tí wọ́n sọ. Eléyìí tá a sọ mí lẹ́nu, ẹ̀yin méjèèjì ẹ lọ tẹ ẹ̀dọ́nú àtòróró kẹ bára yín sọ̀rọ̀. Ẹ ti bọ́rúkọ ẹbí jẹ́, ayé ń wò wá níta báyìí. Ó rẹwà lára o, a máa gbà fún Olódùmarè. Kẹ́ ẹ lọ fi orí ọ̀rọ̀ yìí tì síbì kan. Ṣé mi bá tún padà tí wọ́n á gbọ́ pé nǹkan mi tún padà bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ẹyẹlé ló ń bá yín tàn. Tí adìyẹ bá lọ́wọ́ sí ẹ ní nífẹ̀ẹ́ ara yín rárá. Ẹ̀yin jàjà sí i.
Kẹ́ ẹ pera yín, kẹ́ ẹ bára yín sọ̀rọ̀, bó ṣe jẹ́ nìyẹn o.
Bàbá kékeré. Ẹ jọ̀ọ́ sá, ẹ má tí ì lọ. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́
Ẹlẹ́rìí láàrin mi àti Àjàyí torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún un.
Kò ní tọwọ́ mi já rárá o. Kò ní tọwọ́ mi já rárá
Àjàyí, you are my only brother.
Àní kò ní tọwọ́ mi já sẹ́.
Látìgbà tí mo ti gbọ́njú, tí mo ti rí ẹlẹ́yìn mi pé níṣẹ́ náà bí ẹlẹ́yìn. I have loved you more than any other person in the whole world. Mo rí i pé àìṣedédé mi ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Orí mi gangan lórúkọ ẹbí gangan tí wàá ń bà á jẹ́. Mo ṣe tán, gbogbo owó mi tó wà lọ́wọ́ ẹ̀, mo yọ̀ǹda ẹ̀ fún. Ìyàwó mi àtọmọ mi, mo yọ̀ǹda ẹ̀, èmi á wá bòmí máa gbé.
Ó ṣe wọ̀, ayọ̀ ọ̀lẹ la máa ń gbà, kò sẹ́ni tó gbọ́dọ̀ gbọmọ ọ̀lẹ. Ó lè gbàlé tó kọ́, ó lè gbọ́kọ̀ tó rà, ó lè gbàyàwó ẹ̀, ṣùgbọ́n ọmọ tó bí, ìwọ ló lọ́mọ ẹ̀. Ó kárí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ṣe lọ́pọ̀lọpọ̀, ó ṣeun, ó ṣe o.
Allah, la ilaha illallah, Muhammadur Rasulullah.
Kò ní tọwọ́ mi já rárá o.
Allah.
So ọ̀rẹ́, mo ń gbọ́ ẹ. Kí ló ń ṣẹlẹ̀?
Mo ní business kan tí mo fẹ́ ṣe. Gbogbo wọn tó dẹ̀ ń promise me next month ni gbogbo wọn sọ.
Wow. Ọ̀gá. So èló ni ìwọ ti wá ní nínú owó tó fi ṣe business náà?
Ẹni tí bá ní yọ owó tí mo ní kúrò nù owó tí mo sọ yìí, at least màá ṣì máa ní di bí 7.5 million.
₦7.5 million.
Exactly.
Ah, owó tó pọ̀ ni o. Well, kò sí wàhálà, ó yẹ kí n lè try láti bẹ̀ get yẹn. Ìyẹn lè, I will try what I can do then.
Yeah, thank you very much. O ṣé gan, Ọlọ́run bá mi wà pẹ̀lú ẹ̀. O ṣé.
Kò sí wàhálà.
Tí wàá máa wò ká tó rí bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ méjì, àì máa try láti dáwó yẹn padà. Yeah.
Wà á tiẹ̀ kọ́kọ́ ṣe business yẹn náà, kò rójú owó, kò rérè, kò tó máa sọ pé ó fẹ́ dé ọ padà. But that's okay. What are friends for? Ọlọ́run á ṣe, kò sí wàhálà.
O ṣé, o ṣé.
So ibo ló ní pé ká jáde lọ? I don't really have much of doing anymore.
Ọ̀rọ̀ anywhere tí wàá ti ní ká lọ ti yá. Yeah, I'm with you.
Okay. Ẹ pé bọ̀bọ̀ ẹ̀ kó jẹ́ kó mọ̀ pọ́n bí. Máa reserve yẹn lẹ̀.
Wọ ẹjọ́ kí ni mo ṣe? Ó lè alákàmá ṣiṣẹ́ wà ẹjọ́ kí ló ń bá ro.
Díẹ̀, díẹ̀, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Mo lálàá burúkú kan ni.
Àlá burúkú.
Lójú àlá yẹn, mo rí i pé wọ́n yìnbọn fún lódì mi.
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́. A láti gbàdúrà o. Kó má jẹ́ pé ọ̀nà tí ẹ̀gbọ́n mi fẹ́ gbà yọ sí wa nìyẹn. Irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wa. Pẹ̀lẹ́, bóyá come sleep now.
Oh, can't sleep again.
I know, no, come, come.
Oh.
Come, come.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, mo pè é Ọlọ́run olùgbàlà ọba adẹ́dàá aṣẹ̀dá.
Kábíyèsí.
Ní ayé ọmọ rẹ tó wà níwájú mi yìí, Ọlọ́run bá mi tan ìmọ́lẹ̀ sí i.
Àmín.
Gbogbo ibi tí ó ń ta lẹ́sẹ̀ tí kò fi ọ̀nà gbà, Olúwa aláàánú olóore ọ̀fẹ́, mo ní pé kó wá bá mi tan ìmọ́lẹ̀ sí i, kí ọ̀rọ̀ ẹ̀ kó dayọ̀, kó ọ̀rọ̀ ẹ̀ kó dògo, kí ó lè wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Àmín. Àmín Jésù. Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Madam,
Sir.
kí Olúwa kó ṣe àánú tó péye fún wa.
Àmín sir.
Gbogbo ohun tó dán kọ́ la lè pè ní wúrà. Bẹ́ẹ̀ ni Olúwa ọba àwọn ọmọ ogun wí. Èyí ló mú mi ṣe àdúrà wípé kí Olúwa kó ṣe àánú tó péye fún wa. Ní ìgbà tí mò ń gbàdúrà lẹ́ẹ̀kan yẹn, Olúwa mú mi rí àwọn nǹkan tó funfun tí ọmọ ènìyàn tí ó ń fi ojú dúdú wò. Kí Olúwa ọba aláàánú lóore ọ̀fẹ́ kó sọ gbogbo òkùnkùn ilé ayé wa kó tan ìmọ́lẹ̀ sí i.
Àmín sir.
Olúwa ní a ó gba àwẹ̀ àti àdúrà ọjọ́ 3, èyí tí ó fi ìṣípayá hàn wá. Nípa báyìí, mo fẹ́ kí ẹ ṣe àkíyèsí láti wákàtí ọ̀wọ̀ yìí lọ. Ọjọ́ tí àwẹ̀ yìí tó bá pé ọjọ́ kẹta, ẹ gbọ́dọ̀ wà pẹ̀lú wa. Gbogbo nǹkan tí Olúwa bá fi wọ̀nyí, gbogbo ẹ̀ ní kí ẹ jẹ́ kó tó wa létí. Àlàáfíà ni fún yín o.
Ẹ ṣé sà. Olúwa á túbọ̀ máa ṣagbára dọ̀tun. Gbogbo ohun tí mo bá rí ni màá máa fi tó yín létí.
Àfẹ́wọn tó pàṣẹ mọ́ mi, àfúnni ló jẹ báwo bẹ̀. Èèyàn Kẹ́ni Adéyẹmí, èèyàn abẹ́ láńlé. Bàbá àwọn aṣọ fúnra fẹ́ni tí ó ní oyè àbá. Mo wọlé bá mi, mo kàn kú lẹ́gẹ́dì Benz mi. Tí mo ṣe dẹ̀ mo kàn ní kí n páàkì ẹ̀ síbẹ̀ yẹn pé mọ́tò tí mo rí yìí, mọ́tò tí wọ́n excited ni. Kò dẹ̀ gbọ́dọ̀ gbà kí ló ń lọ. Ọlọ́lá super park.
Kí ló ṣẹlẹ̀, ṣó wà pa báwo ni?
Àwọn bá inú gbẹ, inú gbẹ, kò sí ọkàn àbúkọ̀ pé mọ́tò tí mi rí yìí o, tí bá ti rí báyìí mo ti yó.
Sí wàhálà.
Bàbá yìí ẹni wàá bẹ sí ó
Tí ẹ lọ
tí gbọ́dọ̀ ká ẹ ti bẹ́ẹ̀ lọ ìlànà.
wàá gbà yìí.
Let's go now.
Báwo ló ṣe máa máa encourage nǹkan tí ò dáa? Orí ọkùnrin tó tó bẹ́ẹ̀ yẹn, ó lápá, ó lẹ́sẹ̀, òun fún lówó. Ṣé ó yẹ kó máa encourage nǹkan tí ò dáa bẹ́ẹ̀ yẹn?
No, baby, má sọ bẹ́ẹ̀ o, má sọ bẹ́ẹ̀. Sórí ọmọ burúkú ó lọ́jọ́ títí ẹ̀ tí mo ṣe fún lówó tínú ẹ̀ dùn yẹn, nǹkan tó pè nìyẹn.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. Ah, wàhálà àpẹẹrẹ wọn ni Ọlọ́run, ìwọ Ọlọ́run bá dẹ́dà, ìṣọ́ tó fi ṣọ́ mi lẹ́gbàá ẹ̀wọ̀n tí mo fi dé, ìjọba mi fi ṣọ́ àbúrò mi àti ìyàwó ẹ̀ àtọmọ, máyìíká burú ṣe wọ́n.
Ẹ̀gbọ́n mi ló ń pè mí o.
Láàrin òru kí ló ń pè fún?
Ìmọ̀ ṣé kí n gbé?
Mo má gbé o. Ó ga o, láàrin òru gànjọ́ yìí. Ó láti jẹ́ pé ara àwọn àpẹẹrẹ àti àmì tí pásítọ̀ sọ pé a máa rí lélẹ̀ lágbára Ọlọ́run, ẹni ibi máa fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni. Gbé fóònù sílẹ̀ jọ.
Ṣé kí n kúkú pa á?
Má pa, jẹ́ kó máa rìn. Tó bá yá, tó bá pè pèpè tí ò ríyàn dáhùn lò, á sùn. Ah ah, ewu ni pípé àárín òru.
Kò ní táwa mi já rárá o. Kò ní táwa mi já rárá o. Àní kò ní táwa mi já sẹ́ rárá o. Kò ní táwa mi já o rárá o.
Àbí kò fi fóònù àsìbí tó ń sùn sí. Àwọn tó sùn wọra kò gbọ́ ni.
Okùn ẹbí mi kò má tọwọ́ mi já rárá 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 o.
Ọlọ́run ṣàánú mi. Tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, orúkọ ló kàn mí kàn. Àdúrà ni o.
Àní okùn ẹbí mi
Ọlọ́run ẹlẹ́dàá jọ̀ọ́ gbọ́ àdúrà mi lórí ọmọ yìí o.
kò má tọwọ́ mi já rárá rárá.
Ah, Bisola, ₦5 million la máa ń sọ̀rọ̀ nípa yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀.
Ìgbà tọ́rọ̀ òde wá rí bẹ́ẹ̀ nǹkan. Ṣé aṣòwò máa jèrè ló pè mí náà ni? Àbí ta ló gbàdúrà kó ń kówó sórí business kó má yield?
Ṣé ti wá dìjà náà nìyẹn?
Èmi ò bá ẹja wàjà yìí ṣáàbẹ̀ mi mú ìwé ilẹ̀ mọ́ mi torí wọ́n ti ń béèrè ìwé ilẹ̀ wọn.
Ah, Bisola, ṣé o mọ̀ pọ̀ bọ̀ ló fi ń lọ mí yẹn? Afúnni ń já fúnni. Mo yá ẹ lówó yìí ni nà ó.
Kí wàá ní nǹkan tó fẹ́ máa sọ báyìí?
Ẹ ìyẹn mì pé lọ wá owó wá kó wá gbà wẹlẹ̀.
Àjàyí, ṣé nǹkan tí wọ́n wá ń sọ ń sìn ni pé tèmi ò bá dá owó padà, ò ní fún mi ní ìwé ilẹ̀ mọ́ mi?
Kò sí wẹlẹ̀ ní.
Ó tó bẹ́ẹ̀.
Mi tó bẹ́ẹ̀. Nǹkan tó mi máa ṣe mo ti sọ fún ẹ yẹn.
Wo, tó bá bá mi try ẹ̀, máa jẹ́ kó gbà, máa fi obìnrin hàn ẹ́, wo ò ní ṣerú ẹ̀ mọ́.
Ah, Bisola, ṣé o fẹ́ máa tẹ́tì mi ni? You know what? Já kúrò lórí fóònù mi and go and do your worst.
Àjàyí, Àjàyí, ó dà wá rọ́wọ́ mi.
What rubbish! Bisola mà ní. Ó wá bá mi, ó lọ ní ₦5 million láti fi ṣe business. Ó dẹ̀ fi ìwé ilé màmá ẹ̀, ó fi dúró, ó fún mi. Ó ní pé tó bá ti rówó, wà wá fún mi, má dẹ̀ fún ẹ lówó ẹ̀ máa fún ẹ níwèé ẹ̀ padà. Ó wá sọ fún mi lórí fóònù pé òun ò lówó, kémi bá mú ìwé ilé màmá òun tipátipá.
Ẹ̀bọ̀ tó yẹ kó mọ̀ pé ó yọ̀ sí ẹ lọ́rùn.
Ó yọ̀ sí mi lọ́rùn. Tó bá tiẹ̀ máa yọ̀ sí mi lọ́rùn, ṣe bó máa pàmpà mi. Ó mọ tóbìnrin bá fẹ́ gbà kọ́ lọ́wọ́ ọkùnrin, ó ní tó ṣe mú wa.
Ok, ó jẹ́ mi lọ́kọ́ lọ́wọ́ ẹ̀. Tí ò bá fún ẹ lówó yẹn kan.
Actually kò sí nǹkan tó máa ṣe. Màá dáwọ́ ilẹ̀ màmá ẹ̀, máa dá padà fún náà ni.
Ó yẹ kó ti mọ̀rọ̀ àwọn obìnrin, èèyàn gbọ́dọ̀ ní sùúrù pẹ̀lú wọn ni. Bó ṣe máa ń ṣe nìyẹn. Bọ̀ wá take it easy pẹ̀lú ẹ̀.
Ìkẹ́ yìí náà ni o.
Kí ló wá sọ báyìí? Ṣé làjàyí ń sọ fẹ́mi wípé tóun wò tẹ́mi ò bá dá owó padà, òun ò ní dúrọ̀pù ìwé ilẹ̀ mọ́ mi. Àbúrò rí tútọ́jà yìí fi mí pa ìjọ torí ọlọ́ṣẹ́ 5 million tí wọ́n pọ̀ jù kájà ìfagilé fún mi ni. Ló wá sọ pé òun ò ní dúrọ̀pù ìwé ilẹ̀ mọ́ mi.
Ṣebí mo sọ fún ẹ, mo sọ fún ẹ, ò gbọ́ ni. Mo sọ pé bọ̀bọ́ yẹn ó le, ọ̀lẹ, ọ̀dájú, òun ni bọ̀bọ́ yẹn.
Ayé mi, Àjàyí má disappoint mi o. Ah, Àjàyí má yà mí lẹ́nu, Àjàyí má fi ìyà jẹ mí o.
Kò yẹ ẹ́ lẹ́nu kankan.
Ah!
Ṣó wá tún rí lẹ́yìn pé ó tún jẹ́ ẹ̀kúlẹ̀ tán, kò tún lè ràn ẹ́ lọ́wọ́ báyìí. Ṣé fẹ́ gbọ́dọ̀ ọ̀rọ̀? Ṣòro wọn bẹ́ẹ̀, wọ́n máa ń fìyà jẹ owó wọn ni o.
Láìdé, ìyàwó ló wà lọ́wọ́ mi tí mo fẹ́ fi jẹ Àjàyí. Ìwọ náà ṣàmọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyàwó mo ní lọ́wọ́ tí mo fẹ́ fi jẹ Àjàyí.
Ọ̀fọ̀ ni. Ibi táwọn àkọyà tó pọ̀ lóríṣiríṣi ilé ayé tá wà yìí. Owó wọn bẹ́ẹ̀ ṣèbó wà nílé ayé ló náwó. Àjùlé ọ̀run jẹ́ kó ti lọ ná. Ẹni tó lójútì, ó gba ìyàwó ẹ̀gbọ́n àbí lọ́sẹ̀ ló gbà, ó ti wá yẹn fada táwọn èèyàn ń wo sùkún tó ń wo àìláwọ̀ rẹ̀ yìí. Àjùlé ọ̀run báyìí ló wọ́n ti máa náwó yẹn.
Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn ó sàn ju bọ́gà tí ò ní sinmi. Àní ohun tá a ní nání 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 ló máa yẹ ká máa nání rẹ̀ o. Ooh, yeah. Orúkọ rere ó sàn ju wúrà òun fàdákà o.
Ẹ má sá fún wa, ẹ má sá fún wa, ẹ má bọ̀, ẹ má sá fún wa. Ẹ̀yin náà lè lè ràn wá lọ́wọ́, ẹ má sá fún wa.
Ìtẹ́lọ́rùn bàbá ìwà
Torí pé ọ̀rọ̀ yẹn ọlọ́pàá sọ̀rọ̀ lè. Kí ló ṣẹlẹ̀ gangan, ẹ jọ̀ọ́?
ẹ bá mi sọ
Táwọn kan rí ni pé gẹ́gẹ́ bí aago 9 láàárọ̀ yìí, akọ́sà ń gbọ́rọ̀ bọ́ ní gbàù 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 bí olè ní wọ́n ní o.
Agbanipa ni wọ́n ní o, àmọ́ o.
Ẹ ọ̀gá ọlọ́pàá, bí ìṣẹ́jú 10 tó lọ tán làwa tó lè jáde làwa rí pọ́n ti pààyàn sílẹ̀.
So nǹkan tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀ náà nìkan nìyẹn.
Táwa rí mọ́ nù.
Ok, ẹ ṣé gan. Hello? Yeah, yes, this is Officer Joseph talking. Yeah, a wà ní Alabi Christian. Nísìnyí tó ti pààyàn yẹn. Yes, we'll be expecting you. Over.
Kọ́láwọlé láti State CID.
And I'm Officer Joseph from the same station.
Ẹ jọ̀ọ́ ọlọ́pàá, ẹ ràn wá lọ́wọ́. A fẹ́ mọ ẹni tó pa dádì. A fẹ́ kí ẹ bá wa fi ojú ẹni tó pa dádì sí ìta gbangba. A dẹ̀ fẹ́ kí ẹ bá wa fi ọwọ́ òfin mú ẹni tó pa dádì. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má kíkú dádì gbé báyìí.
Anyway, madam, ìdí ẹ̀ náà ni àwa náà ṣe wá bíbá. Ṣe wá rí ní abẹ́ òfin, ẹnikẹ́ni tí ẹ bá fura sí pé ó lè lọ́wọ́ nínú ikú ẹni tẹ́ ń sọ yìí, ẹ má hesitate láti sọ fáwa.
Ah, ọlọ́pàá, ọlọ́pàá, mo fura, ó lẹ́ni tí mo fura sí. Akíntúndé ló pa mí lọ́kọ. Akíntúndé ló pa ọkọ mi Àjàyí.
Madam, ta ni Akíntúndé yẹn?
Akíntúndé ẹ̀gbọ́n ọkọ mi ni, òun lẹ̀gbọ́n Àjàyí, ẹlẹ́wọ̀n ni, ọ̀daràn paraku l'Akíntúndé. Ó dẹ̀ ti lérí pé àfi tóun bá pàjà yìí, ó dẹ̀ rí pé òun pa náà, kò séèyàn méjì, Akíntúndé ló pa á.
Okay, that's okay. Ẹ ṣé ẹ̀yin mọ Akíntúndé tí wọ́n ń sọ yẹn?
Akíntúndé, bẹ́ẹ̀ ni, mo mọ ọlọ́pàá.
Ó ti dá nígbà tí madam, ẹ tẹ̀lé wa.
Mo sọ pé sálámà lẹ́kùn náà ló sọ. Àṣebàjẹ́ tẹ̀sẹ̀ mọ́rin, àṣeburúkú ẹ̀kọ́ ara fò, ìwọ pa aláàánú wa.
A'udhu billahi minash shaitani rajim. Ah, bóyá èmi kọ́ ló ń wá, ẹ̀mí èèyàn tún ní tọwọ́ mi bọ́ wọn láéláé.
Àfa kékeré, wọ́n mú ẹ ju ara ẹ lọ. Tó ṣe títí tó gbé ẹ dẹ́wọ̀n, ó tún jáde, ò tún jáwọ́. Tó ń bá bá ẹ̀jẹ̀ lẹ́nu àjẹ́ ẹ̀, ó máa ní òun bó ṣe débẹ̀ náà.
Bóyá èmi kọ́ ló ń sọ. Èmi kọ́.
Ìwọ kọ́ ni mo sọ.
Àwọn ìwà tí mo ti ṣe tẹ́lẹ̀, Ọlọ́run náà rí. Mo ti tọrọ àforíjì, mi ò débẹ̀ mọ́, èmi kọ́ ni mo pa yẹn.
Àfa kékeré, ó pa Àjàyí aláàánú wa.
La ilaha illallah. Àbúrò mi l'Àjàyí, mi lè pa. Èmi kọ́ ni mo pa Àjàyí. Èmi kọ́ ni mo pa.
Ìwọ kọ́ ló pa Àjàyí.
Guy, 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 see, Ajayi is my brother.
Kò sí problem náà.
Okùn ẹbí mi kó má tọ́ mi já rárá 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 o. Àní okùn ẹbí mi.
Ọ̀gá ọlọ́pàá, ẹ wò, èmi ò rò bóyá ọkọ̀ Akin ẹ̀gbọ́n Àjàyí ó lè ṣekú pa àbúrò rẹ̀.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀? Torí a gbọ́ pé lẹ́nu ijọ́ mẹ́ta yìí àárín àwọn méjèèjì ò gún régé.
Lóòótọ́ ni àárín wọn ò gún régé, ṣùgbọ́n máyọ̀ ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀.
Ṣé ni ta gbọ́ pé ìgárá ọlọ́ṣà ni?
Yes. Yes. Ẹ wò, nígbà kan nìyẹn. Ṣe rí látìgbà tó ti dé ní ọgbà ẹ̀wọ̀n, ó ti change o, ó lè kírun jáwọ́ lọ.
Kò mí pé kò lè pa. Anyway, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tímọ́tímọ́ tẹ́jọ jẹ́, ta lẹ̀yin fura sí?
Ẹ wò, èmi ò fura síyàn kankan. Ibi tí ò síyàn, Ọlọ́run wà ń bẹ̀ o. Ẹ̀hún Àjàyí fúnra ẹ̀ kò jẹ́ ẹni tó ní apọ̀n, kò ń báyàn jà, jẹ́jẹ́ ló máa ń lọ. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹnìkan tí mo kọ̀ rí pé bóyá wọ́n jọ ní aáwọ̀, jọ ní aáwọ̀ láàárín wọn, kò ju Bísọ́lá lọ.
Bísọ́lá.
Ta ni Bísọ́lá?
Ìyàwó àfẹ́sọ́nà ẹ̀ nígbà kan ni tí wọ́n rò bóyá wọ́n máa fẹ́ra wọn, ṣùgbọ́n wọn ò lè padà fẹ́ra wọn mọ́.
Ẹ bọ̀, kí ló wá fa argument?
Ẹ̀hún Bísọ́lá yá owó kan lọ́wọ́ Àjàyí tó fi ìwé ilẹ̀ kan dúró, tó ní tóun bá ti san owó yẹn, òun á gba ìwé ilẹ̀ yẹn. Ṣùgbọ́n ó dà pé Bísọ́lá ò tètè rí owó yẹn dá padà. Ó wá mú fẹ́ gba ìwé ilẹ̀. Ní Àjàyí jẹ́ kó yé pé kò possible. Ọ̀rọ̀ yìí ló fa ìjà ní àárín wọn, argument láàárín wọn. Ní Bísọ́lá sọ fún wípé òun á jẹ́wọ́ fún pé obìnrin lòun. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ náà lọ, ọ̀gá ọlọ́pàá, ẹ̀yìn rò bí Bísọ́lá lè ṣerú nǹkan bẹ́ẹ̀.
Anyway.
Mo rí Àjàyí bí ẹni tí ó fẹ́ yàn mí jẹ ni. Ọkọ àfẹ́sọ́nà mi ni. Kó tó di wípé ó lọ fẹ́ yàwó ẹ̀gbọ́n ẹ̀. Inú bí mi lóòótọ́, àmọ́ ó bẹ̀ ni. Ó bẹ̀ mí. Bó tilẹ̀ jẹ́ wípé ó ti promise mi ní heaven and earth. Àmọ́ kò sí nǹkan tí mo lè ṣe sí i. Ó gbẹ̀bẹ̀, ó dẹ̀ tán inú mi.
So ṣé nítorí pé ó lọ fẹ́yàwó ẹ̀gbọ́n ẹ̀ ló ṣe ní kán lọ pa á sìn?
Rárá o, kò rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀. Báwo ló ṣe wá rí?
Lóòótọ́ ni mo yáwó lọ́wọ́ Àjàyí. Ó ní business kan tó yọjú sí mi nígbà kan. Owó dẹ̀ pọ̀ lọ́wọ́ mi. Mo lọ bá Àjàyí, mo ní kó yá mi lówó. Eléyìí tí mo lè fi ìwé ilẹ̀ tí mo fi dúró. Lóòótọ́ ló yá mi lówó náà. Àmọ́ business tí mo fowó náà ṣe kò yọ. Mo dẹ̀ pé Àjàyí, mo ṣàlàyé fún pé ó dáa o, ìwé ilẹ̀ tí mo gbé fún ẹ yìí, jọ̀ọ́ tí ẹ gbé fún mi kí n dá padà fún mọ́mì mi torí ìwé ilẹ̀ mọ́mì mi ni. Ṣe làjàyí bá fárígá o. Ó ní lá, òun ò ní ìwé ilẹ̀ kankan dá padà tèmi ò bá ti dá owó tí mo yá padà. Mo ní Àjàyí mi mà ní. Kó má tiẹ̀ lè ro tàtẹ̀yìn wá pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ. Èló lówó tí mo yá lọ́wọ́ ẹ tó lè fi compensate mi, tó dẹ̀ mọ̀ pé ìwé ilẹ̀ èmi kọ́ mo ní. Ló bá fárígá, ló lóun ò ní dá padà fún mi.
So kò dá Àjàyí ò dáwọ́ ilẹ̀ padà fún ẹ. Ṣé nítorí ẹ̀ ló ṣe ní kán lọ ṣekú pa?
Kò ṣe
Báwo ló ṣe wá jẹ́ o?
ọ̀rẹ́ mi kan ló gbà mí níyànjú. Òun ló ní wípé irú èèyàn bí Àjàyí, èèyàn máa ń dájú wọn kanlẹ̀ ni, torí òun náà dájú mi kanlẹ̀. Kò wo gbogbo owó ti ṣe fún mi látẹ̀yìn wá, kó tiẹ̀ fowó yẹn kó fi jí kí mi. Pé irú èèyàn bẹ́ẹ̀ ó yẹ kí èmi náà dájú ẹ̀ ni. Torí ni.
Ọ̀rẹ́ ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ yẹn wá dà sí.
Ó ti lọ sí Ghana.
Ghana. Ok, ọ̀rọ̀ ìwé ilẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ tó bá rí ṣó dá mọ̀?
Ó nìyẹn. Ilé wà ní. Bẹ́ẹ̀. Ọ̀gá ọlọ́pàá.
Yes.
Ìwé ilẹ̀ tí mo fi yáwó lọ́wọ́ Àjàyí rèé. Èló ní ₦5 million tó jẹ́ yóò lè fagilé fún mi. Kò sí ẹ̀rọ tàtẹ̀yìn wá. Kò ròyìn àtẹ̀mí àtòun kọ síra wọn láti bẹ̀rẹ̀.
Tí wọ́n ń ṣe rántí ibi tó ti wá, tètè pinnu ohun tó máa
Ọ̀gá ọlọ́pàá, Àjàyí kàn jẹ́ pé èṣù ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ ṣàánú mi. Jọ̀ọ́. I feel cheated. Please.
Madam, it's okay. It's okay.
jẹ́ o,
No problem.
Ìmọ̀ mọ̀ jọ̀ọ́.
torí pé gbà olóró
It's okay. No problem. Officer, we're
Yes, sir.
kò tó kókó ọbẹ̀.
done here.
Madam, tí a bá ní any information látọ̀dọ̀ yín, a ní hesitate láti.
Okay. Thank you.
Torí pàṣẹ ṣe kókó.
Tán kó dàpọ̀ ẹ̀ lọ. Kí náà sì rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Àní kò rántí ibi tó ti wá, tètè pinnu ohun tó máa jẹ́ o, torí pé gbà olóró ètò kòkò ọbẹ̀.